Tí ó mọ bí tẹ́gbẹ́ ti ń là, á sáré kú. Ẹni tí ó mọ bí tẹ́gbẹ́ ti ń là, á sáré kú. Ẹni tí ó mọ bí tẹ́gbẹ́ ti ń là, á sáré kú. Ẹni tí ó mọ bí tẹ́gbẹ́ ti ń là, á sáré kú. Ọ̀rọ̀ ayé yìí ó dẹ̀ gbọ́gbọ́n. Ọ̀rọ̀ ayé yìí ó dẹ̀ gbọ́gbọ́n. Ọ̀rọ̀ ayé yìí ó dẹ̀ gbọ́gbọ́n. Ọ̀rọ̀ ayé yìí ó gbà ká kíyè sára. Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́lá, n ó dolówó. Bọ́rùn bá ń jọ́rùn, máa bá wọn dènìyàn pàtàkì. Bí wọ́n bá ń polówó, kán tọ́ka sí mi. Torí pẹ́ni tí ó mọ bí tẹ́gbẹ́ ti là á sáré. Dandan lówó, owó yìí. Dandan lọ́lá, àjọ lọ́lá. Mo ní mo fẹ́ lówó, mo fẹ́ lówó. Mo fẹ́ lọ́lá, mo fẹ́ dèèyàn. Ẹ jẹ́ rántí pé kìràkìtà ò dọ́là. Ẹ jẹ́ rántí. Kìràkìtà ò dọ́là. Ọmọdé ń sáré owó, àgbà ń sáré ọlá, ọkùnrin ń sáré owó, obìnrin ń sáré owó. Owó ò sì sílé, kẹ́nikẹ́ni má ṣe sọ̀rọ̀. Torí owó la fi ń ṣayé, owó la fi ń lògbà o, owó la fi ń ṣohun mèremère, owó ṣe pàtàkì, ó ṣe kókó. Èmi á bá wọn lọ,
Mọ́tò kọjá wájú mi ni wọ́n
máa bá wọn lọ́lá.
Mo wá dúró sínú ọ̀run Ọlọ́run. Ọlọ́run jọ, ìgbà wo láyé tèmi náà máa dà? Ìgbà wo máa rá láàánú tó máa ṣàánú ayé mi?
Ọ̀rẹ́ mi.
Orí pọ̀.
Àwa náà máa lówó. Àwọn ọmọ yẹn, mo ṣọ̀bù wọn tẹpá mọ́ṣẹ́ wọn dáadáa ni. Táwa náà bá tẹpá mọ́ṣẹ́, àwa náà ń ṣọ̀lẹ náà, ó dẹ̀ mọ̀. Àwa náà ń ṣọ̀lẹ. Mo dẹ̀ mọ̀ pé àwa gan máa wà tó ju bẹ́ẹ̀ lọ. Ọ̀rẹ́ rẹ̀ mi yẹ kó yí ẹ jù bẹ́ẹ̀ lọ mọ́. Nílẹ̀ yìí, àjọ máa máa wà ní. Tábà tí kò lórí àwọn sórí Ferrari, àwọn sórí Bugatti.
Dandan lọ́lá, àjọ lọ́lá. Mo ní mo fẹ́ lówó, mo fẹ́ lówó.
Dáa tó.
Mo fẹ́ lọ́lá o, mo fẹ́ dèèyàn. Ẹ jẹ́ rántí pé kìràkìtà ò dọ́là. Ẹ jẹ́ rántí. Kìràkìtà ò dọ́là. Ọmọdé ń sáré owó, àgbà ń sáré ọlá, ọkùnrin ń sáré owó, obìnrin ń sáré owó. Owó ò sì sílé, kẹ́nikẹ́ni má ṣe sọ̀rọ̀. Torí owó la fi ń ṣayé, owó la fi ń lògbà o, owó la fi ń ṣohun mèremère, owó ṣe pàtàkì, ó ṣe kókó. Èmi á bá wọn lọ, máa bá wọn lọ́lá. Èmi á bá wọn lọ, máa dẹni iyì láwùjọ.
Bọ̀ kí ló wáyé tó wá ṣe ń ṣe bálabàla tẹ́lẹ̀?
Mo feel pé kí n kàn kọ́kọ́ ṣakọ bóbìnrin ṣe máa kọ́kọ́ ṣakọ tó tó gbà fún náà ni.
Ẹ̀ mo ti tó báyìí since àti pé olówó ń sìn ẹ̀ ó yà náà ó ti tó.
Mo wà òkè ní pé kí n sáré gbà kó tó fẹ́ gbà pé.
Má ṣe bẹ́ẹ̀ yẹn, tó bá sáré rush kò fẹ́ gbà kó tó fẹ́ gbà kó tó máa gbà change ló máa rí gbà, òun rówó púpọ̀ gbà. Ẹ̀ wò ó, nǹkan tá a máa ṣe ń sìn, mo máa pretend ni mo máa dìbò tí lẹ́sẹ̀kẹsẹ̀ kò yẹ tó bá fún inú wa ní àná, "Baby, I'm fine, don't worry." Bó ṣe máa ṣe nìyẹn o. Tó bá sọ pé kò mọ ẹni sí àbí Baileys, wá sí pé, "No, I do water, I do only water." Ó yẹ ẹ jọ máa fọkọ̀ pọ̀, má ṣe bí wèrè o, ṣe bí bòtí, má ṣe bí wèrè.
Mo tí
Wà tó wá sọ fún pé mi tí wà tó wá sọ fún pé mummy ẹ o kì í máa jáde o, mo máa ń parọ́ jáde ni o. We are fine.
Ah, but ẹ má sọ fún mi pé just ordinary Baileys ẹ tí ì mú anything bẹ́ẹ̀. Oh, okay. Do you care for something else?
Oh, no. Kò kí ń mu irú àwọn nǹkan báyìí. Omi nìkan ló máa ń mu.
I don't drink, it's just what I want.
Only water.
Oh, okay. You know what? I just got back from the state and ilé mi lélẹ̀.
Oh, really? You just go back?
I just got back from the state.
Oh,
Your house is so beautiful.
Oh, just a small out of what I have got.
Wow.
So, ó kéré gan, but mo máa ń wá boring tí má ti dé báyìí, and I'm happy that you guys are around. So, tí ẹ mind kí n jáde ká lọ ṣeré?
Ah, no, mi ò kì í jáde. Even ọ̀rẹ́ mi gan ló bá mi gbà mí lọ́dọ̀ àwọn ọ̀sẹ̀ mi.
Yeah, èmi ni mo bá parọ́ fún mọ̀mísí pé Àkànkẹ́ sáré lọ gbà nǹkan. Kò kí ń jáde, wọn kì í fún láyè kó jáde.
Exactly my type of girl.
Oh.
Oh, darling, see, I'm going to need your assistance. Mo fẹ́ kó bá mi bá ọ̀rẹ́ sọ̀rọ̀. Mo like ẹ̀ gan. In fact, I am in love with her. Kó kàn jẹ́ ti tèmi. I'm going to take care of her. In fact, tí máa ń lọ sí state, mo lè ṣe visa fún kílẹ̀ tó mú lọ sí state.
Aww. No problem. I'll talk to her.
Oh, okay, cool. Ẹ jẹ́ kí n wọlé kí n fún yín ní tokens kẹ́ fi gbé cab.
Oh, no, don't worry, don't worry. We are fine. We You don't need
Yes, we are okay.
Actually, mo ṣẹ̀ dé ni, so àwọn owó tó wà nílé, dollars ló wà nílé, mo tí really ráyè lọ change owó. I still have 100K in the house kẹ́ fi gbé cab.
$100K.
No, we are fine. We are fine.
You sure?
Yes.
Okay, it's fine. I'll see you some other time.
Ẹ ṣé gan, yeah.
You can keep the 100K.
Are you sure?
Thank you.
Àbí ṣé kí n order?
No, don't worry. We take care of ourselves.
You know what? Can I at least get your hug? Come on, don't be shy. Come on. All right. I'll give you a call.
Okay, I'll be expecting.
Nice to see you guys.
All right.
Nice to see you.
Bye.
Bye.
Okay.
Wow! Ọmọ olówó ni bíbí máa jẹ́ o. Ẹ wo ìṣe, no, I don't take water. I mean, always. Ìkejì ẹ̀ tí wàá bẹ́ẹ̀ náà sọ pé ah, kò kí ń mú ọtí o, omi nìkan ló máa ń mu, kò gbọdọ̀ ju 4 o'clock àbí 5 o'clock tó bá fi délé. Damn! Ah! Èmi Bàdó. Gbogbo owó àwọn parents ẹ̀ yẹn, owó àwọn parents ẹ̀ yẹn, àjùmọ̀ṣà ni. Àbí ṣé kí àwọn tún lè mú Baileys? Kí n wá plan bí mo ṣe máa bẹ̀rẹ̀ iṣẹ́ ọmọdé. Báwo kí n ṣe bẹ̀rẹ̀ náà? Okay. No, jẹ́ kí n.
Nǹkan tó ṣe lásán yẹn, Ọlọ́run ó dùn mí o. Báwo lèmi àti ẹjọ́ máa plan pa máa jọ ṣe nǹkan, ó dẹ̀ lọ sẹ́yìn ló lọ ṣe. Wọ́n yà wá ṣe ọ̀rẹ́ mi o, ọ̀rẹ́ mi Mistura, ṣé ọ̀rẹ́ ni àgbójú ayé?
Mistura kò dẹ̀ máa wò. Ó lè wá try fún mi o. Gbogbo nǹkan mo explain fáwọn people yìí. Bẹ́ẹ̀ tí gbogbo nǹkan máa ń sùúrù ló gbà. Wọ́n á láti take it easy.
Ọ̀gbẹ́ni ló dé sórí mi ìjọ kó fi yọ lẹ̀. Báwo la ṣe máa ṣe ń sìn?
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ó máa láti ṣẹlẹ̀ máa wà fún sùn.
Hi.
Yeah, what's up?
Oh, who is she?
Oh, she's my friend, Mistura.
It's nice to meet you. Mo máa ń rí yín gan nínú campus, the clique, and mo like yín gan, mo like bó ṣe máa ń ṣe ìmúra yín.
Can you please go straight to the point?
Nǹkan tí mo fẹ́ sọ ni pé I would like to join the clique.
Oh, you?
Yes.
Okay. Ṣé o fi pé o máa lè meet up with the standard wa?
Ah ah, look at me now. Ah ah. Mo mọ̀ pé gbogbo àwa sáwọn bíbá yìí, àwa fine ladies pẹ̀lú bí ìdẹ́ ń ṣọmọ tó máa ń bẹ̀bẹ̀ kú bẹ̀ẹ́ tó máa ń bẹ̀bẹ̀ scout kiri ṣóyí. Really, tó bá lè jẹ́ owó náà ní ah, I'm capable by the grace of God.
Oh, really?
Àánú wa kì í ṣe ìgbéraga ni.
A máa kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi form. And the form is
Mi ò.
₦500,000.
500,000. Okay, ẹ má bínú. 500,000 yẹn, bí èló ni màá máa rí gbà ń bẹ́ẹ̀?
Ṣé màmá rí returns ni, tàbí bí a máa gba monthly salary, àbí ṣé bí àjọ ni? Bóyá tí òun bá kó ní month, èmi á kó next month, èmi á kó ní April, ṣó yé yín? So
Ibo ló ti wá? Mi ò ní time fún mi response. Bóyá o máa lè dá lóhùn. Excuse me.
Ṣé tí wàá bínú ni? Kúrò kúrò jàre, mo kó 500,000 lẹ̀. Ní nǹkan tí ń ṣọ̀rọ̀ wọ ọjọ́ ti pa ṣé wọ́n fún un lórí tí wọ́n bàjẹ́.
Ṣé wo mọ̀ pé ẹni tí ò bá mọ ibi tí ẹgbẹ́ ẹ̀ ti wà á sá eré?
Ẹ̀ẹ́ Olúbùnmi, ó jẹ́ rọra kó má bàa jẹ́ pé wọ́n gangan gangan ló máa sáré kú o, rọra o.
Tẹpá mọ́ṣẹ́ àwé, má gùn gìrè kọjá ewé. Níṣe ni kò gbàdúrà kí bàbá fèrè sí iṣẹ́ rẹ̀. Mo ní kò tẹpá mọ́ṣẹ́ o àwé. Má gùn gìrè kọjá ewé.
Tolú.
Níṣe ni kò fẹlẹ́dù tó máa rè kó fèrè sí iṣẹ́ rẹ̀.
Tóyìn. Sharon.
Má ṣe ṣàfarawé.
Solú. Mọ́yọ̀.
Torí pé bá ti wáyé pa màrí gangan là ń rí. Má ṣe ṣàfarawé.
Ah. Báwo ni díẹ̀?
Torí páyán mọ́.
Jókòó Tọ́lá, báwo ni?
Ọkùnrin, I'm very fine. Ẹ káàárọ̀.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ díẹ̀. So, okay.
I'm good.
You're looking good.
Thank you. You aren't bad either.
Thank you there.
Ṣé wàá pa?
Mo wà okay, mo àti wà ń bí láti ẹ̀kọ́.
Eléyìí ta rí yín láàárọ̀ kùtùkùtù yìí.
Ah, ohun tó bá ń mú mi láyé èèyàn, ah, tí èèyàn bá tètè jí múná tètè lọ bá mi rò kó báàdì púpọ̀ jù.
You're very right. Kí ló tẹ̀ wá wọlé?
Ah, mo mà ti ń kanlẹ̀kùn láti ẹ̀kan, àti Tolú àti Sharon àti Moyọ̀ fúnra rẹ̀. Mo ti ń dààmú, mo ti ń kanlẹ̀kùn sí kọ̀ọ̀kan nu wọn tí ó jáde sí mi. Mo dẹ̀ ti ń pe Moyọ̀ fúnra rẹ̀ gan lórí fóònù, nọ́mbà ẹ̀ ò lọ, I don't know.
You don't mean it.
At all.
Okay. Moyo.
Ah, ní mo ti wà lẹ́nu ọ̀nà bí láti ẹ̀kan.
Ah, but wọn lọ anywhere, I'm very sure of that.
No, mi ò rò kán wà nulẹ̀.
No, wọ́n wà nílé.
Wọ́n wà nulẹ̀ ni mo.
Bóyá wọ́n sùn. Mo sure pé wọ́n sùn because like they came late last night.
They came late last night.
Wọ́n ṣeré jáde, mo guess pé wọ́n wà nílé. Ẹ jẹ́ kí mi lọ gbẹ̀yìn ìpìlẹ̀.
Really?
Wọ́n wọnú lé yẹ.
Wọ́n yìí wọ́n máa sùn láàárọ̀ yìí.
Ó ṣe possible, àwọn ọmọ mi pẹ́ dé náà.
Àwọn ọmọ ẹ ṣe kí ni?
Wọ́n pẹ́ dé, wọ́n pẹ́ wọlé lálẹ́ àná, so mo guess pé wọ́n máa sùn.
Ibo náà lọ? Ibo? Ilé ọlá. Kí làwọn ọmọ ẹ lọ́ta? Hello Ṣọlá. Tó bá ń gbọ́ mi, èmi ò gbọ́ ẹ o. Mi ì gbọ́ ẹ rárá o.
Uncle.
Ṣọlá máa pẹ́.
Try to do now.
Wọ́n wà nulẹ̀.
In fact, gbogbo inú living room bẹ́ẹ̀ ló ń sùn sí.
No, mi ò believe ẹ.
You need to come in and see them.
Bí mo ṣe gbálẹ̀kùn tó yẹ, Moyọ̀ náà wà láàrin wọn àbí?
Èmi gan wà surprise.
Moyọ̀ náà wà ń bẹ̀.
Come with me.
Ah!
Mi ò kọ́ tó lè mú ọ̀rá fọ́ká wọn tó lè fi sun. Bóyá game ni mo fẹ́ ní wọ́n play ní o. Bóyá oúnjẹ ló ń jẹ yóò ní o. I don't even get.
No, ó dẹ̀ rò pé oorun lélẹ̀ tí wọ́n sọ eléyìí ò nà.
Of course, òun ló sùn now. Moyo. Dami. What's wrong with this babes now?
Tí gbogbo wọn ò bá tiẹ̀ wá dáhùn, ṣé Moyọ̀ náà ò dẹ́ lóòní?
Sharon. Turayo.
Moyọ̀. Moyọ̀.
Dami now. What's wrong with this babe? Ẹ dúró. I'm coming. I'm not getting it right.
Moyọ̀. Moyọ̀ ní sùúrù náà. Mo ṣáà ti ó ti ń pè wọ́n láti ẹ̀kan wọn dẹ̀dẹ̀ ló jẹ́ kí n pẹ́ni tó máa dáhùn náà. Ah, farabalẹ̀. Ah, Moyọ̀. Moyọ̀.
Bùnmi. Tóyìn.
Kí ló ṣe?
Wow.
Ṣé sùúrù, ṣé wò ó tí pé nǹkan ṣẹlẹ̀ bí? Mo observe pé nǹkan ṣẹlẹ̀ bí ni.
Like.
Ní sùúrù.
Irọ́.
Ọwọ́ sì yí.
Ṣọlá pé.
Ọwọ́ sì yí.
Ṣọlá pé now. Ah, òun sùn báyìí.
Ó sì yí náà.
What's wrong?
Ó sì ní kí wọ́n lè máa ṣe, kí ló ṣẹlẹ̀?
Show me the now.
Yé! Ẹ̀jẹ̀! Ẹ̀jẹ̀!
Ẹ̀jẹ̀ níbo?
Ẹ̀jẹ̀! Wọ́n wo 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 wẹ̀jẹ̀ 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 nímú wẹ̀jẹ̀ nímú wọ́n wọ́n ó ti yọ bí etí ẹ̀, ẹ̀jẹ̀ ti yọ bí etí ẹ̀, ẹ̀jẹ̀ kí ni kí ni kí ni kí ni ah wò mí wẹ̀jẹ̀ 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 nímú ẹ̀, dúró lọ́tọ̀, dúró lọ́tọ̀, dúró wá ní ibo ló sọ pé ẹ lọ, ibo ló sọ wípé ẹ lọ, ibo ló sọ pé lọ.
Ẹ̀jẹ̀ níbo? Yé! Ẹ̀jẹ̀! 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 Oh my God! Yé! Lọ. No, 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 lọ bí kọ́kọ́. No, lọ bí kọ́kọ́.
Ó sọ máa gbá etí ẹ̀ náà, máa gbá etí ẹ̀, máa gbá etí ẹ̀. Ìwọ ló sọ fún mi pé àwọn bọ̀sídé, ó sọ fún mi pé àwọn ọmọ ẹ ní pé àwọn ọmọ ẹ ti ṣeré jáde.
Ọkùnrin. No, it was just a slip of tongue.
Ibo ló ṣe jáde? Sọ fún mi, ibo ni, ibo ni, ibo ni mo yọ ṣeré lọ?
Ó ní wọn ò rọ̀bì kọ́kọ́. Oh my God!
Ibo ló ṣeré lọ? Ah! Ah!
Yé!
Ẹ̀jẹ̀ mú o.
Ẹ̀jẹ̀! Ẹ̀jẹ̀!
Irọ́.
Yé! Yé! Yé!
Ah!
Ẹ̀jẹ̀! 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 Ẹ́! Ọ́! Tí! Kú!
Kúkò mímọ́, kúkò mímọ́, kúkò mímọ́, kúkò mímọ́, kúkò mímọ́.
Yé! Yé! Kókò mú. Rẹ́ni. Yé! Báwo ṣe wẹ̀?
Ah! Ó ti kú.
Kú!
Òun náà ti, ó ti kú.
Kú! Yé!
Òun náà tún ti lọ.
Yé!
Òun náà tún ti lọ. Wọ́n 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 wọ́n.
Yé! Yé!
Àwọn pẹ́rẹ́ǹtì wo ló mọ nọ́mbà wọn náà ni?
Ẹ dúró.
Àwọn pẹ́rẹ́ǹtì wọn wo ló mọ nọ́mbà?
Mo ní nọ́mbà mọ́mí Sharon.
Mi ò lè lọ.
Mo ní nọ́mbà mọ́mí Sharon.
Mo yọ̀, mo yọ̀, mo yọ̀, mo yọ̀, mo yọ̀, mo yọ̀.
Rani, ẹ dúró.
Ah!
Mo ní nọ́mbà mọ́mí Sharon.
Ta ló ń jẹ́ Sharon?
Mọ́mí Sharon.
Wọ́n bí fún mi ní nọ́mbà mọ́ mi, mo yọ̀ jáde.
Ẹ ṣọ́ pé mo ní ti mọ́mí mo ní sùúrù.
Sharon wo o gbọ́ Sharon, o gbọ́ Sharon, Sharon. Ìyá mi wà ní Kẹ́bí àbí kó wà kó lọ wà ní India. Fún mi ní nọ́mbà ọmọ ti Yorùbá bí mo yọ̀.
Tí wọ́n. Mi ṣọ́ pé mo ní ti mọ́mí mo yọ̀. Ẹ jẹ́.
Jẹ́wò, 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 jẹ́wò.
Mo ti rí, mo ti rí.
O bẹ́tà.
Mo ti rí. Mọ́mí mo yọ̀, mọ́mí mo yọ̀, mọ́mí mo yọ̀.
Má yẹ̀gẹ̀ lẹ́nu, mo yọ̀, mo yọ̀.
Okay, 080 33.
Ok. Mi ò gbọ́n tó sọ pé ní Yorùbá.
Mi ò rí dáadáa, 33.
Ok, ẹ̀ta ẹ̀ta.
Ẹ wo, ẹ wò fúnra yín. Òun lélẹ̀.
Kí lè?
7 ni.
Ah. Ok, mo ti rí, mo ti rí.
J J
Ìyá yóò gbé kọ́, ìyá yóò gbé, ìyá yóò gbé fóònù, ìyá yóò gbé fóònù.
J.
Ah, ọmọ yìí máa yẹ̀yẹ̀ mú, ìyá yóò gbé fóònù ẹ̀, ìyá yóò gbé.
Nítorí tí wọ́n mi Sharon.
Ah, kí ló ṣe mọ́ mi mo yọ̀ tó gbé kọ́ báyìí náà? Kí ló ṣẹlẹ̀ náà? Ah, ibo ló fún fóònù sí? Ah, ooo. Wọ́n màmá ní sùúrù mọ̀ ṣẹlẹ̀, màmá yẹn ò gbé kọ̀lẹ̀, mi lè mọ tí ó ń ṣẹlẹ̀ ní ibẹ̀ yẹn tó ti yẹ ìwọ má kúrò bí.
Àbí máa try tí wọ́n mi Sharon. Ẹ say again.
Má kúrò bí, mo ń bọ̀ ṣẹ̀ṣẹ̀. O gbọ́ mi, má kúrò bí ni mo sọ fún ẹ, má kúrò bí.
Kí n má kúrò ń bí. Ẹ̀rí ẹ̀jẹ̀ ìdúró ọkùnrin yìí báwo ṣe ń ṣe bá a jọ ń lọ ni.
Ṣé o wà ókè ṣá?
Ṣé mo wọ́ kébì tí báwo?
Sọ mo ní kó má kúrò bí ni.
Ọkùnrin ìyá jọ ń lọ ni.
Mi ì tí ì tilẹ̀kùn ẹ̀ tán.
Mi ò lè fi ẹ̀ lè fi mílẹ̀ sí mi, kò possible now.
Ṣó yẹ dà?
Ẹ rẹ̀ jẹ̀.
Ìwọ ló sọ yí pé àwọn ọmọ ẹ rìn jáde.
Ọkùnrin yìí ẹ̀ lè fi mílẹ̀ sí mi, kò possible.
Ìwọ ló lọ́wọ́ mẹ́. Ẹ rọra ma. Yes ma.
Ẹ káàsán.
Yes ma.
Ah, ẹ jọ̀ọ́ ẹ má bínú, mi mojú ìrí o. Láti.
Ẹ lè má rí mi rí lóòótọ́, ẹ lè má rí mi rí lóòótọ́, bọ̀ èmi mọ̀ yín dáadáa mà, mo mọ̀ yín gan. Mo dẹ̀ ti ń pè yín, ẹ ò gbé kọ́ mi. Mo ti pè yín gan.
Oh, sorry, ẹ má bínú.
Yes.
Mo wà ní kitchen gbà yẹn ni. Mo rí miss calls rẹpẹtẹ lórí fóònù mi, but mi mọ̀ tí mo fẹ́ pè. Hope there is no problem.
Ọ̀rẹ́ Moyọ̀ ni mí mà.
Ọ̀rẹ́ Moyọ̀ as in what sense?
Ọ̀rẹ́ lèmi àti Moyọ̀ mà, ọ̀rẹ́ gan ni wá mà.
Ọ̀rẹ́ Moyọ̀ ni.
Ẹ torí Moyọ̀ ni mo dẹ̀ ṣe wá síbi, torí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ̀ ni mo ṣe wá mà.
Ẹ but kí ni problem ẹ gangan? Ṣé o ò fi pé Moyọ̀ ó ti kéré jù? Ìwọ àdúrú wọ ẹ pẹ̀lú bó ṣe dàgbà tó bọ̀ pẹ̀lú bó ṣe gùn tó yìí ló ń bá Moyọ̀ ṣọ̀rẹ́. How old is she? She's just a baby girl. She's a young girl, for crying out loud. What are you looking for? Kí ni nǹkan tó wà lẹ́yìn ọmọ mi? Kí ni nǹkan tó wà lẹ́yìn ọmọ mi?
Ẹ má bínú mà. Ṣé rí ọ̀rọ̀ báyìí pé Moyọ̀ kéré? Òun kọ́ ni mo wá sọ ń bí.
So why are you here?
Moyọ̀ ò kéré, but a máa treat yẹn later mà. But ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí, ẹ wo, Moyọ̀ ń kú lọ o.
Excuse me, excuse me.
Moyọ̀ ń kú lọ o. Mo dé hostel wọn láàárọ̀ yìí láti lọ wo Moyọ̀, láti bá sọ one or two things. Kì í ṣọ̀rọ̀ nǹkan tẹ́ ìtì ẹ̀rọ yẹn ná, kì í ṣọ̀rọ̀ fífi àbí nǹkan kan tẹ́ ń ro yẹn.
Yeah.
Mo lọ láti lọ bá sọ one or two things. Ìgbà tí màá fi débẹ̀ ń sìn, òun àti àwọn ọ̀rẹ́ mi mọ́ tó ṣe wọ́n o.
What?
Gbogbo wọn ńlẹ̀ ni o. A jí wọn jí wọn, wọn ò jí o. Wọ́n ń yíra padà báyìí bí kéèyàn wà nínú ìnira.
Okay. Hey. Ah, Moyọ̀ tèmi.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà.
Arákùnrin, kí ló fi ṣọmọ mi? Kí ló fi ṣọmọ mi?
Ẹ gbọ́.
Wọ́n ẹ̀ máa pọlọpàá sí ẹ, kí ni nǹkan tó fi ṣọmọ mi? Kí ni nǹkan tó fi ṣọmọ mi o?
Kì í ṣe ẹ wo mọ́mì, kì í ṣe ọ̀rọ̀ ariwo, kì Kì í ṣe ọ̀rọ̀ ariwo ni o. Tó ti yẹ yín sìn, tí bá fi nǹkan ṣe ọmọ yín mi ní wá síbí. Mo sọ wípé nígbà tí màá dé hostel láàárọ̀ yìí, hostel wọn tó wà láàárọ̀ yìí ni mo bá wọn tí wọ́n ti sùn sílẹ̀. Mo ń jí wọn dàbẹ̀ ní pé nù nira náà wà àgbàlagbà dẹ ní ìtúrẹ̀ ni mo ṣe pè yín. Kìrì ẹ sọ̀rọ̀ ẹ mo dẹ̀ mọ̀ bí bébì ni. Ah, no, bí ọ̀rẹ́ ni mo yọ jẹ́ sí mi.
Ok, ibo ló ibo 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 náà ibo ni gbogbo wọn wà báyìí?
Ẹ calm down.
Ibo náà wà sẹ́, where ibo ni gbogbo, where is my girl?
Hostel wọn ni wọ́n wà, mo ti sọ sọ sọ, ibẹ̀ náà wà mọ́ mi. Òun nìkan dẹ̀ kọ́, àwọn tí mo bá ń bẹ̀ tó bí abí mẹ́fà méje, wọ́n jọ ń gbé ni. Ní hostel wọn bẹ́ẹ̀ ni.
Ní hostel wọn.
Mi ò mọ tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Mo serious. Ara tá à ń sọ nìyẹn, ara tá à ń sọ nìyẹn, ara tá à ń sọ nìyẹn. Tí mi ò bá wá sí bí ìsìn, tó bá kàn rí pé bí amọ̀ kàn wá síbẹ̀, mo dẹ̀ lọ, ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n máa pè é. Ah! Oh.
Ẹ dúró náà, ẹ dúró náà, ẹ dúró náà. Àbí nǹkan tí sọ fún wa pé máa bára wa, ṣé bí ká sí máa bára wa?
Ẹ̀rù bà mí, ẹ̀rù bà mí, mi lè dúdú.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Owó èmi ò fi pé ìjókòó dáadáa la jókòó yìí. Bóyá ká wá ọ̀nà bòmí ká tètè máa sá lọ.
Wo, olówó lámọ̀ tá fẹ́ sá lọ. Ẹ́ olówó lámọ̀ tá fẹ́ sá lọ náà ní báńkì pàdé ń bẹ̀. Gbogbo ètò ẹtí fún mi, kí ká rọra jòkó báyìí. Kí ká rọra jòkó báyìí. Jíjọ́.
Sọ́tún tí wọ̀ ni.
Àwọn tó kù dà.
Ewu ẹni orí yóò ti lé lọ́rọ̀ táwa yìí o. Gbogbo ẹsẹ̀ mi ti bọ́.
Mo ṣe dé bá wọn rí, mo ṣe dé bá wọn rí. Ẹ wọ yé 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 yé, bọ́dọ̀ bọ́dọ̀ bọ́dọ̀, ẹ dúró náà, ẹ dé, ẹ dìde, dìde, ẹ dé. Please stand up, stand up ma, stand up, ẹ dìde náà, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ rọra dìde, ẹ pẹ̀lẹ́, ẹ rọra dìde, ẹ jọ̀ọ́, ẹ rọra dìde, ẹ jọ̀ọ́, ẹ rọra dìde, ẹ rọra dìde. Ẹ wo, ẹ wo, ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí, ẹ wo, ẹ wo, ẹ gbà. Èmi nígbàgbọ́ pé kò sí nǹkan tó máa ṣe. Ẹ wo, kò sí nǹkan tó máa ṣe, mo lọ.
Túnráyọ̀.
Báwo ló ṣe máa pa wá bí?
Ah, mo ti wáyé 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 wáyé, mo dẹ̀ ti rí gbogbo wàhálà tẹ̀ ń ṣe látàárọ̀. Mo ṣe ní kí n wá rescue yín. Mo ti wo everywhere, mi ò rí Túnráyọ̀, mi ò rí Mọ́yọ̀, mi ò rí gbogbo mi ìṣe àmọ́ mi tí gbogbo yín wà.
Wo, the same thing tó ń sọ yìí náà ni, mi ò rí anybody mọ́ wo. Mi ò mọ̀ tó ṣẹlẹ̀.
In fact, mo tún rò bẹ́ẹ̀ máa tún rí Sharon, mi ò róhun gan. Ṣáà ní sùúrù, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Jẹ́ n kọ́kọ́ rescue ìwọ náà, ṣòro ọ̀nà yìí, ọ̀nà lélelè. Yeah, ọ̀nà lé ni. Fún mi lọ́wọ́ ẹ̀.
Kí bá ní ṣe pé mo mọ̀ ni. Mo ò ní introduce ọmọ ọlọ́mọ sí kínní. Àtòun àtèmi, ṣé mo mọ̀ bóyá máa délé ni? Wo, ṣé ẹnìkan ni wọ́n ti rí sọ? Ẹ́ sórí èmi bí mo ṣe wà yìí, I got to belong ló kó bá mi. Ṣé kò tí mo ní àtẹ́lẹ̀ tí mo rí, ṣé kò tó ni? Òbí tí mo bára mi dé sí. Àtẹ̀mọ̀ bóyá ẹni ọ̀nà wà mí sí tó máa link síta. Àkọ́rí kiri inú gbọ́ ni. Ẹ̀wọ̀n rí nǹkan mú àárín nǹkan jẹ. Wo bí mo ṣe wà yóò ti rẹ̀ mí. Mi ní stamina kankan. Sórí bí mo ṣe wà yìí, mo ready láti kú or anything. Ẹni tó bá fẹ́ ṣẹlẹ̀ ní kò ṣẹlẹ̀, mi ò tẹ̀ ready láti sáré mọ́. Mi ò sáré mọ́. Yóò kọ́ wọn nílé, yóò kọ́ wọn nílé káàkiri. Onílé sí mi rẹ́ nìkan ni wọ́n sí. Ṣọlá pé! Ṣọlá pé! Ṣọlá pé ti kú. Ṣọlá pé! Ṣọlá pé!
Tóyìn, mi ò like ẹ̀. Ó dẹ̀ dá mi dúró sí bíbáyìí látàárọ̀, kò dáná.
Mo dẹ̀ tí kò ní.
Hello.
Ọ̀rẹ́ mi tí mo sọ fún ẹ lórí, mo ti ṣàlàyé everything fún un, mo dẹ̀ ti mọ nǹkan tó wà entailed and all that, so ó ti ní pé òun ti ready láti ṣe, so mo ní kí n wá báyìí.
Ṣé ó ṣe ṣàlàyé ṣé bẹ́ẹ̀ lọ?
Kò sí pé sí òun adìyẹ tèmi náà. Mo ti ready for anything, anything mi ò mind.
Okay, no problem. But actually, ṣorí
Wait, kí o tó lè join, o ní form kan. Mo ti sọ gbogbo ẹ̀ jẹ́, o dẹ̀ ti ready láti sọ.
Mi ò mind, mo ti ready.
And ṣé wàá mọ̀ the funny thing? Bí mo ṣe rí ẹ ní spirit mi kàn tó ti wá. So má worry, fi dá mi, èmi á ṣàlàyé fáwọn tó kù. Mo dẹ̀ wà very sure pé positive feedback.
Àwọn ò ní choice.
Àbí?
Ọ̀rọ̀ ayé yìí ó dẹ̀ gbọ́gbọ́n. Ọ̀rọ̀ ayé yìí ó dẹ̀ gbọ́gbọ́n. Ọ̀rọ̀ ayé yìí ó dẹ̀ gbọ́gbọ́n. Ọ̀rọ̀ ayé yìí ó gbà ká kíyè sára. Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́lá. Mo fẹ́ lọ́lá, mo fẹ́ jẹ́ ènìyàn. Báyé bá ń jáyé, n ó dolówó. Bọ́run bá ń jọ́run, máa bá wọn dènìyàn pàtàkì. Bí wọ́n bá ń polówó, kán tọ́ka sí mi. Torí pẹ́ni tí ó mọ bí tẹ́gbẹ́ ti ń là á sáré.
Ọlọ́run mi ṣe Ọlọ́run. Ṣé mo má tẹ́lẹ̀ lé ní báyìí lọ ṣàánú mi?
Tóyìn, èmi ò kú. Èmi ò ní kúkú kan bí kò ṣe yíyẹ.
Wọ́n ló wà níbẹ̀ yìí.
Èmi kú ò, àánú jìjì mi lásán ni mo tó bá fẹ́ confirm máa bọ̀. Súnmọ́ mi. Súnmọ́ mi, ṣojú wa ń bẹ̀rù mi ni. Èmi má wo tí má wò yẹn, èmi rèé. Súnmọ́ mi. Èmi rèé sẹ́yìn, àánú mi ò kú. Súnmọ́ mi, ẹ̀hẹ́n, súnmọ́ mi. Súnmọ́ mi, súnmọ́ mi. Ah, súnmọ́ mi.
Àmọ́ kí tó lọ, òun lélẹ́yìí àtẹlẹ́yìí wọ́n ti kú. Ìsìn ni mo ṣe rẹ́jẹ̀ lẹ́nu eléyìí àtẹlẹ́, àwọn méjì náà ti kú. Ó dà pé kú mo yọ̀, ó kú mo yọ̀, ó kú eléyìí, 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 ẹ́ ah, eléyìí sì mí, eléyìí mí, eléyìí mí, ah, òun náà mí, òun náà mí. Ẹ bá wo, ẹ bá wo bóyá ó mí, ẹ bá wo bóyá ó mí, ẹ bá wo bóyá ó mí, ẹ bá wo sọ mí, sọ mí. Mọ́mí, ẹ dìde, mọ́mí ẹ dìde, ẹ dìde, mọ́mí, mọ́mí, mọ́mí ẹ dìde, ẹ dìde, ẹ filẹ̀, ẹ rọra dìde, ẹ jọ, ẹ rọra dìde, ẹ pẹ̀lẹ́, ẹ wọ, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ ná, ẹ máa bọ̀ ná, ká ẹ máa bọ̀. Ẹ jẹ́ kí n bá yín sọ̀rọ̀ kan, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ yìí. Ṣé ní nǹkan tó ṣẹlẹ̀ ń sìn, ọwọ́ wa ti ń kan àwọn pípọ̀, ọwọ́ wa ti ń kàn wọ́n. Tí kankan bá ṣẹlẹ̀, tọ́lọ́pàá bá débi, wàhálà wàhálà pa wọ́n, wàhálà wàhálà pa wọ́n. Ẹ jẹ́ kí n pè é, ẹ jẹ́ kí n pè é. Ẹni sún ẹ wọ, ẹ wọ, mo sọ fún ọ̀rà. Ah. Mr. Kola, ẹ jọ, ṣé station lẹ wà? Wàhálà kan ṣẹlẹ̀ ní ẹ Akinola Street, Akinola Street number 48, Akinola Street number 48, hostel ni, hostel ni.
Guy, how far now? I dey. Mo ti pe aago ẹ̀. Mo pick.
Wàláì mi ìmọ̀ kó rìn. Kí ló wá ń ṣẹlẹ̀? Ààrẹ ò balẹ̀, ó kàn ń gbọ̀n ń gbọ̀n.
Ẹni sùúrù, ṣé òótọ́ ni? Wọ́n ní àwọn obìnrin méjì kan sùn sótẹ̀, wọn ò jí mọ́.
Ọmọ wo iṣẹ́ yẹn ti kà sótọ́ ni o, àgbọ̀n àpò.
Ah, ó ti gbàgbé ni. Sister mi wà lára wọn náà. Àǹtí mi, ṣé torí ọ̀rọ̀ tí mo bá yín sọ pé mi like àwọn ọ̀rẹ́ tẹ̀ ń kó ní school, àwọn ladies tẹ̀ ń bá rìn yẹn, mi like character wọn rárá àti rárá. Kí mo sọ lóye fún ẹ mọ́rọ̀ mi, ẹ lọ gbé bá daddy, ẹni kí daddy change school, wọ́n daddy change ẹ̀. Àmọ́ èmi á ṣe máa bá yín sọ òótọ́ ọ̀rọ̀.
Shut up! Kó gbẹ́nu ẹ dání jọ̀ọ́. Ta ló ń bá ṣòtítọ́ ọ̀rọ̀? Wọ́n á jẹ́ kókó. Mi ń ṣẹgbẹ́ ẹ̀, àǹtí ẹ̀ ni mo jẹ́ ẹ̀. Mo ju ẹ lọ, mo mú omi ayé yìí, mo mú sí ẹ. So ò ní ẹni rìn láti sọ fún mi wípé kémi má bá anybody rìn.
Wà lọ fẹjọ́ mi ọ̀nà fi sun daddy. Ṣé daddy ti wá nà mí ni? No, dá mi lóhùn, ṣé daddy ti nà mí ni? Mi ń ṣẹgbẹ́ ẹ o. Wàá kọjú mọ́ nǹkan tó bá bá wá sí school ni wàá kọjú mọ́. Bá àti nǹkan tó dẹ̀ wá wá tí ò kọ ẹ lára, mo yẹ sọ fún daddy, daddy ṣe change school rẹ.
Àǹtí mi, fine, ẹ̀gbọ́n mi lè jẹ́, mo lè jábúrò yín. So ṣé mi ní right láti bá yín sọ ètò jẹ́ òótọ́ ọ̀rọ̀ ni? Ẹ́ now, èrò tètè sùn, èrò tètè jí, táyé ríro la máa ń bèrò sọ.
Ló ń ṣe ju èmi tí mo gbé ẹ sínú mọ́tò mi ló jẹ́ kó máa pọ̀fọ̀ lé mi lórí. Ọgbẹ́ tó bá dé junction yẹn máa já ẹ bọ́lẹ̀. Advice yẹ kó mú mọ́ kó fi wá ṣẹ̀ṣẹ̀ àwọn méètì ẹ. Wọ́n gun mọ́tò gidi káàkiri, ó ń dúró síbẹ̀ ẹjọ́ òfò ló máa rò. Ó fún kò tó tètè wá ṣe yẹn wá bọ́lẹ̀. Mo ní kó wá bọ́lẹ̀.
Kí n bọ́lẹ̀ ní mọ́tò yẹn.
Bọ́lẹ̀ ní mọ́tò mi. Bọ́lẹ̀ ní mọ́tò mi ẹlẹ́jọ́ òfò. Bọ́lẹ̀ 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 bọ́lẹ̀. Mo ní kó máa bá ìjà o. Wọ́n lọ ra mọ́tò fún mi ni.
Kò sí wàhálà. Tara yín là ń bá yín sọ. Tó bá wù kẹ́ gbọ́, tó bá wù kẹ́ má gbọ́.
Máa ọ̀zù àwọn ẹgbẹ́ ẹ̀ wọ́n gun mọ́tò káàkiri, ẹjọ́ òfò ló máa rò káàkiri, ẹlẹ́jọ́ òṣì.
Ah, mo dẹ̀ ké tó. Mo wí fún sister mi, sister mi fi àáké kọ́rí.
Àwọn obìnrin wọn ń gbọ́ràn, wọ́n yẹn máa ń ṣe nìyẹn, wàhálà wọn ti máa ń pọ̀ jù, wọ́n náà mọ̀.
Ok, alright, ibo náà wà sí?
Wo dà pé ibi sáìdì ilé wọn, àwọn ọlọ́pàá wà ń bẹ̀, wọ́n ṣáà ìfẹ́ àwọn èèyàn sì wà ń bẹ̀ ṣá.
Ẹ já lọ, já lọ, já lọ. Ṣé ọ̀rọ̀ yín ni àbí?
Tẹpá mọ́ṣẹ́ àwé, má gùn gìrè kọjá ewé. Níṣe ni kò gbàdúrà kí bàbá fèrè sí iṣẹ́ rẹ̀.
Kí ló dé?
Excuse me. Má jáyà rárá.
Kí ló tún dé?
O ní ìdádúrà. Yes, o ní ìdádúrà because ọmọ kọ́kọ́ ló bí o. That your only daughter is a problem. Yes, àdúrà àti àwẹ̀ ló dẹ̀ fi lè jagun fún kó tó di pé bọ́ ní ìṣòro yẹn. Yes, because Constant Sister Stanislavski ló mú Jim Bodin lọ sí Morio. Yes, mọ̀ bóyá mo rí 200 change lọ́wọ́ ẹ̀.
₦200.
Bọ́ọ̀lù Liverpool Man U. Wọ́n fẹ́ ṣọ́ ẹ̀ ní Gabon and I need to watch it with Uche Jombo. Yes, ₦200.
Ọjọ́ mi.
Oh, you don't have? Kò sí wàhálà. Mo mọ̀ pé irú yín ò lè ní. Kò sí wàhálà. Kò sí nǹkan tí mo fẹ́ fowó ẹ̀ ṣe. Ó yẹ, kò sí wàhálà.
Àbí Sharon ló sọ? Ẹ tiẹ̀ máa dúró, ní ṣé Sharon? Ah, mo ní kí wọ́n kọ oṣù tí mo bí. Ah, mo mà ní jẹ́ ìṣòro ibú o. Kọ̀nẹ́ẹ̀tì. Switch off náà ló tún sọ. Ah, ló mà ṣàánú mi bó mo mọ̀ pé mo fẹ́ wọ́ ọmọ yìí lọ báyìí. Mo lọ, àwọn fẹ́ lọ bá náà. Ìwọ náà ṣàánú.
Oh, this is strange.
Take it easy. Take it easy. Ẹ wo akọ̀dúrà àwọn ní akọ̀.
Oh, okay. Ṣẹlẹ̀ ní tìlú rẹ̀.
I search everywhere. Anything there at all.
Are you sure?
Very sure.
Okay, if that should be the case. You, báwo lẹ sọ pé ṣe jẹ́ sáwọn pè?
Ẹ ọmọ mi lélẹ̀ mo yọ oore láàárín.
Okay.
Ó àwọn ẹlẹgbẹ́ àwọn tó kù yìí wọ́n jọ wà bí wọ́n jọ ń kàwé náà ni. Ṣàdédé làrákùnrin wá pè mí ní pé nǹkan kan ṣẹlẹ̀ sáwọn ọmọ ètò ìtura ọlọ́ ìjà ló ẹ bá wà.
Ẹ̀mí náà wọn àbí?
Ọ̀rẹ́ tèmi náà ni mo yọ tí wọ́n sọ, ọ̀rẹ́ tèmi ni mi máa ń wá síbí ni gbogbo wọn bẹ́ẹ̀ ṣe wò wọ́n yìí, ọ̀rẹ́ ni wọ́n jẹ́ sí mi, máa ń wá fún wọn mọ̀ràn ni.
Mo kàn dé bí láàárọ̀ iná láti gbà wọ́n nímọ̀ràn tí máa ń gbà wọ́n mọ̀ràn, most especially ọmọ tí mọ́mì wọn yìí, màmá yìí, ọmọ yìí.
Oh, ẹ̀mí pé ẹ máa wá fún wọn nímọ̀ràn láàárọ̀ àbí?
Ẹ àtọ̀dọ̀ tó náà ti ń gbàmọ̀ràn tí n bá fún wọn.
All right, and you? Báwo lẹ ṣe jẹ́ sí wọn?
Wọ́n jọ ń gbélé ni ó ní mo bá òun gan ló jẹ́ kí n mọ̀ pé wọ́n jáde lálẹ́ àná. Bẹ́ẹ̀ àbí wọ́n kọ́ ló sọ?
Rárá, roommate ni wá.
Okay.
But actually, ká jọ jáde lánàá rẹ̀. But èmi ní impromptu important call ṣá. So I was unable to go with them. So ìgbà tí mo dẹ̀ máa dé, as God will have it, èmi àti ọ̀nkú ìmọ̀ràn àjọ wọlé ni.
Èmi ló ń kó ìmọ̀ràn. Àbí kí ló ń sọ? Èmi ló ń kó ìmọ̀ràn, kí ló ń tà láti sọ náà?
Hold it there.
Èmi ni mo kọ́kọ́ dí ẹnu ọ̀nà yìí, ìwọ ló dé lọ síbẹ̀ tó lọ sílẹ̀kùn fún mi, ìwọ ló kọ́kọ́ rí wọn náà.
Hold it right there. Ṣé pé mo wá sí ìgbà yín ni? Oh, it's like ẹ mọ ọ̀rọ̀ tó dá sí ayé lọ́rùn, right? Òkú márùn-ún ló wà lọ́rùn yín. Ṣé dé láìsà?
Gbogbo ẹni tẹ́ bá ti rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀, àwọn ni wọ́n ti kú báyìí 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 o. Òun ló sọ pé òun mọ àwọn fámìlì wọn, ti ń pè wọ́n látàtàrọ̀, kò rí kankan pè nínú wọn báyìí o.
Oh,
Oh yes, àwọn parent wọn kò sí taari kó tó di pé ẹnìkan ṣó taari nìyí, Ọlọ́run ní kí ní kó pe àwọn àmọ́ ibi tí ìyá wọn wà.
so you know this much about them.
Tó ti yẹ yín sìn, àwọn tí ò sẹ́jẹ̀ lẹ́nu ẹ̀ yìí, àwọn ẹ̀ náà wà láìwò.
You mean this big lady?
Sharon.
Uh-huh. And you? O máa ń láti lọ at this station sin. Hey, Uncle Imoro, ẹ̀yin ẹ gbọ́dọ̀ travel out of this country in case we need you for any investigation. Sure you understand? Okay, guys, you know what to do? Call for ambulance.
A ní kí ló ṣẹlẹ̀, kí ni report? Mo gbọ́ rẹ̀ sọ̀rọ̀ fún mi.
Àwa náà mọ̀ ọ́, àsùn bíbá ilẹ̀ wà látara àwọn ọlọ́pàá tí wọ́n lé wọn jẹ́ ká wọlé.
Ló mọ̀, mo fẹ́ dógún, mo fẹ́
Ẹ
Ṣe gbé èèyàn kan jáde sí.
ah!
dọ́là.
Ẹ jọ̀ọ́, ṣé kò sí sista mi bẹ̀?
Márùn-ún lògùn ẹrù.
Kẹ́mi, Kẹ́mi lórúkọ ẹ̀.
Mi ìmọ̀ èyí tó ń jẹ́ Kẹ́mi lára àwọn lady.
Yé!
Má ṣe lògùn, má ṣe ṣe. Ẹ má ṣe ṣe tán kẹ́ẹ̀tì kábàámọ̀ bẹnu. Ẹ fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Mo ní kẹ́ ẹ fọwọ́ síbi táwọn ń gbé ooo. Kẹ́ ẹ má bàa gùn kéré kọjá ìwé.
Bọ̀dá, ẹ̀yin lẹ ń béèrè àǹtí Kẹ́mi. Ah, ìkan náà àwọn girls yẹn mọ̀ ló jáde nísinsìnyí.
Àwọn
Ẹ nà ẹ sì dúró ẹ̀ ń wò mí.
ẹ ṣé o, àǹtí, ẹ ṣé o.
Okay. Can you tell me what the group is all about?
Ọ̀gá, it's nothing. We just package ourselves and give ourselves names. It's nothing, sir.
Nothing.
Nothing, sir. And moreover, sir, wọn ò kí ń bá wọn jáde every time. Kò dé kí n ṣe gbogbo ọ̀rọ̀ wọn ló máa ń pè mí sí. Because I'm into serious relationship. Fiancé mi ò kí ń gbà mí láyè kí n máa bá wọn jáde every time. Even that night, ọ̀dọ̀ fiancé mi ni mo lọ. I don't go out with them that deep.
Oh.
Yes, sir.
Okay. Ọjọ́ tí incident yẹn ṣẹlẹ̀, ibo ló dágbére fún ẹ pé àwọn lọ?
That particular night, sir, I said it earlier, ọ̀dọ̀ fiancé mi ni mo lọ. Wọn ò dágbére anywhere fún mi. But I overheard them. I know they have a get together that night. But Moyọ̀ pè mí.
Jókòó. Lórí ọ̀rọ̀ ibi tí gbogbo wa lọ nígbà tí wọ́n ò sí lára wọn, tí mo dẹ̀ fún ẹ ní feedback. So actually, ìwọ ló ń dá wa dúró báyìí 'cause gbogbo àwa tó kù ti ready. So what's up with you?
Moyo, you know if I can deceive every other person, mi ò lè tàn yín.
Hmm?
I'm not boast of 150K at the moment.
Okay.
Mo ṣáà mọ̀ pé yín wà òkè jù mí lọ. Mo mọ̀ pé à ń bẹ Ọlọ́run ni mí. And ọlá tètè tí wọ́n ń sọ yẹn, my schedule is tight. Mo ò lè meet up. I can't.
So lọ́rọ̀ kan, o ní kí account ẹ out, àbí?
Oh, no, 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 no. What you doing? You don't need to count me out. I can still do it. I can still do it at my own convenient time. But not at the moment. Please.
Get out of my car.
Ah, ṣé ti tó yẹn ni?
Get out of my car! Ṣé nǹkan ṣe ẹ́ ni?
Má gùn kiri kọjá
Sorry.
níṣe ni kò gbàdúrà.
Rubbish.
Yes, sir.
Oh, just that?
Bó ṣe rí mo ṣe ṣàlàyé yẹn, sir. Ọ̀gá, ìjọ sir, ṣé kìí ṣe pé ọ̀rẹ́ mi ti kú? Ìjọ.
Níṣe ni kò bẹ̀lẹ̀ dùn tó máa kó fèrè sí iṣẹ́ rẹ̀.
Officer.
Torí pé bá ti wáyé pa màrí gangan là ń rí.
Babalágo, babalágo.
Ọmọ àdúgbò ariwo ẹ pọ̀.
Ẹgbẹ́ tẹ̀ ń sún da yìí,
Ẹ wo, kìí ṣèmi náà, ẹbí èmi àti ẹ̀yìn Àrẹ̀mú ńlá ta ayò yìí gbàgbé nílùú tó wà lómìnì èlù lọ́kàn mi lórí.
ó ti pa yín ara.
Ó pa ó sáyé nù.
Ẹ dákun, kúrò tẹ́sẹ̀ yín ọ̀gbọ́rọ̀ yìí ni.
Níjọ́ wo?
Ẹ wo ní sùkúù tọmọ yín wà tí Kẹ́mi wà, wọ́n ní àméje kan sùn láti alẹ́ àná, wọn ò sì jí báyìí dàárọ̀ yìí o.
Ẹ̀yìn má mú ròyìn ìbànújẹ́ wá bá mi. Sùkúù tí ẹ̀yìn ọmọ tèmi wà àbí sùkúù tí kẹ́nu àbúrò ẹ̀ àbí ẹ̀gbọ́n ẹ̀ tí wọ́n wà ní wọ́n ti sùn tí wọn ò jí mọ́.
Ẹ dákun, ṣé ẹbí tèmi lọ sùkúù rí? Ẹ kọ lọ. Ẹ ṣùgbọ́n sùkúù tí Kẹ́mi wà, wọ́n ní àméje kan sùn láti alẹ́ àná, wọn ò sì jí mọ́. Kọ́dà bí wọ́n bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ní àméjì kan tí wọ́n ti sọ dánú wọn.
Nǹkan yé ẹ gbà mí gbà bí ọmọ nínú Ọlọ́run. Ẹ dákun, ẹ nínú àwọn méje tí wọ́n ní wọ́n sùn tí ò yé, méjì ti kú nù wọn.
Kódà ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ ọlọ́pàá báyìí ní ìsìn, àwọn ọlọ́pàá ń bẹ́nu ọgbà wọn báyìí.
Wọn mà ní gbàbí ọmọ mú mi. Àṣà tí ọmọ gbọ́dọ̀ rẹ bèbí bèbí mà ní Kẹ́mi tèmi, àṣà tí ò gbọ́dọ̀ rẹ ọmọ kútíkù ò gbọ́dọ̀ pa ni.
Òun jọ máa láàfin.
Ọmọ àrùn táwọn ò gbọ́dọ̀ ṣe ni. Olúwa Kẹ́mi mi ò ní bá wọn rojọ́ síjọ́. Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ jẹ́ jẹ́ ọmọ pé bàbá ẹni pè ọ̀nà àbí kí ní ṣe Kẹ́mi náà tí wọ́n máa bá mi ṣe bó wèrè.
Ẹ tó pè.
Èwo ńlá dáadáa kó lu ẹgbọ́n wọn ẹ̀kọ́ gbà láàfíà ẹ̀. Bá Kẹ́mi sọ̀rọ̀. Èbó ni Kẹ́mi ń sọ.
Bàbá aláàgò Kẹ́mi kọ́ lélẹ́ járe, ṣé àmọ́ pé àti máa ń fún yàn níròyìn ìbànújẹ́ rẹ̀ ni?
Kì í ṣe Kẹ́mi ní sọ.
Kẹ́mi kọ́ o, eléyìí pàrokò sí ni.
Ta ní ìpàrọ̀kò gbogbo èmi kọ́, èmi kọ́, ẹlẹ́dàá mi kọ́, eré mi kọ́.
Ẹ̀yin ló pàrokò sí.
Kí mo lè ṣe o, kí mo lè ṣe o.
Ẹ ṣé ẹ wo babaláwo kóra.
Ó tún fẹ́ máa lọ.
Ah, wo ọkọ mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọnù lé tèmi yé mi, ẹ̀rù ló ń bà mí. Ẹ́ wàá gbé bọ́ǹfìtà wá lẹ́nu, wàá mélé wá lọ́la láì ṣiṣẹ́ kọ̀ọ̀kan. Ìwé ni mo rán ẹ lọ kà lẹ́kọ̀ọ́.
But mummy, mo ti explain fún yín. Mo sọ pé nínú school wọ́n fún mi ní iṣẹ́ tí mò ń ṣe. Iṣẹ́ tí mo dẹ̀ ń ṣe yìí, wọ́n ń sanwó fún mi. Owó kékèké tó ń fún mi, òun ni mo fi ń ra nǹkan wá fún yín. Mo ṣá lè wò yín ládùúrú gbogbo ìyà tẹ́ jẹ lórí mi kí n ní small change lọ́wọ́ kí n má lè fi tọ́jú yín àbí kí n má lè fi ra nǹkan wá fún yín. Àbí mummy, ṣé ẹ fẹ́ kí n tọ́jú yín ni? Ṣé ẹ fẹ́ jẹun ọmọ ni?
Kò ń ṣe bẹ́ẹ̀ kọ́, ó mọ̀ pé ìwọ nìkan ni lọ́wọ́ mi. Ẹ́ mi ì fẹ́ lọ wò ẹlẹ́gbẹ́ wọn.
Ọlọ́run ò ní jẹ́ mummy.
Mi ì dẹ̀ fẹ́ kó kú mọ́ mi lójú, òun lèrú ṣe ń bà mí.
Èmi ò tiẹ̀ ní kú lórúkọ Jésù.
Mo
Ṣé mi jọ àwọn ọmọ burúkú ni? Ẹ kọ́ mi ní nǹkan burúkú, ẹ mú mi lọ sọ́nà burúkú, èmi náà ò dẹ̀ lè ṣe nǹkan burúkú.
Ó yé mi, kò ń ṣe pé kò yé mi, mo dẹ̀ mọ̀ pé o nífẹ̀ẹ́ mi ló ń ṣe wọlé. Gbogbo nǹkan tó ń ṣe táwọn ọmọ Èkó, táwọn girls ń ṣe ń sìn, òun ló ń bà mí lẹ́rù.
Mummy, ẹ má worry, ẹ má fọkàn ara yín balẹ̀, ẹ̀yin ṣáà máa gbàdúrà fún mi.
Ti gbọ́ lọ.
Babe, babe, calm down.
Bó lẹ ti rí mọ́tò?
Mummy, èmi kọ́ ni mo ní mọ́tò, ọ̀rẹ́ mi ló ní mọ́tò. Ọmọ kọmíṣánná tí mo máa ń sọ fún yín, in fact, òun gan ló máa ń fún mi lówó ń gbà mí.
Ah, báwo ni ọkọ mi, pẹ̀lẹ́.
Dáadáa ni mà.
Ah, ọ̀rẹ́ ẹ̀ máa ń ròyìn fún mi. O ṣègùn, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Èṣù ò ní yà yín o. Ẹ ṣí jẹ́jẹ́ tẹ bá ti dé school o. Ọlọ́run á wà pẹ̀lú yín, ṣùgbọ́n lè bá mi kí dáàdì pé wọ́n ṣe o, wọ́n kó
Àmín.
Ah, wọ́n máa gbọ́, wọ́n máa gbọ́.
gbogbo ìgbà. Ẹ ṣègùn.
Mummy, ó dàbọ̀.
Ókè o, mo fọlọ́run sí
Máa pè yín ṣẹ́ gbọ́.
Alright, ó dàbọ̀ mà.
mo fọlọ́run sí yín o. Ó dàbọ̀ o.
Ẹni tí ó mọ bí tẹ́gbẹ́ ti ń là, á sáré kú. Ẹni tí ó mọ bí tẹ́gbẹ́ ti ń là, á sáré kú. Ẹni tí ó mọ bí tẹ́gbẹ́ ti ń là, á sáré kú. Ẹni tí ó mọ bí tẹ́gbẹ́ ti ń là, á sáré kú. Ọ̀rọ̀ ayé yìí ó dẹ̀ gbọ́gbọ́n. Ọ̀rọ̀ ayé yìí ó dẹ̀ gbọ́gbọ́n. Ọ̀rọ̀ ayé yìí ó dẹ̀ gbọ́gbọ́n. Ọ̀rọ̀ ayé yìí ó gbà ká kíyè sára.
Mọ́mí Sharon.
Mo fẹ́ lówó.
Mọ́mí Sharon. Mọ́mí Sharon.
Ẹ́
Kí ló dé? Mo débẹ̀ ẹ́ sìn, mo fẹ́ ra nǹkan ni mo rí pé mi ò rí yín ìbàlẹ̀ jókòó sí. Pẹ̀lú bí ṣe jókòó sábẹ́ igi ẹ tún ṣe ń láàgùn.
àwọn
Kí ló dé, kí lẹ̀ ń rò? Ẹ má ro ọ̀rọ̀ ayé yìí o.
Ẹ má rọrọ Nàìjíríà yìí o. Bí èèyàn kan bá lọ kó rẹ̀ sí ròònù lórí ọ̀rọ̀ Nàìjíríà yìí, ó máa pa yín ni, ẹ má lọ rò ó.
Wo, kò ń sọ̀rọ̀ Nàìjíríà kọ́. Ó ṣàmù bọ̀bọ̀ tó ń pè ní Ọlábísí àbọ̀ Ọlá kìíní kan yẹn. Òun ló pàdé mi.
Ṣé kò ń ṣe wèrè tó máa ń rìn kiri ni?
Òun ni, òun ni. Òun ló Ah, ó sọ, ó sọ.
Ṣó sọ kìkì ọ̀rọ̀ kan sínú ayé yín?
Ó ṣàmù pé Sharon kan ṣoṣo mo ní. Bí mo ṣe ń bọ̀ nsìn, mo pàdé ẹ̀. Ó ní ìwé mi o, ọmọ kan ṣoṣo tèmi bí o, kémi lọ máa gbàdúrà fún. Ó ní kí n máa gbàdúrà fún. Mo dẹ̀ ní kí n pe Sharon náà pé tèmi bá ń gbàdúrà bí kò náà lè máa gbàdúrà. Mo dẹ̀ pe nọ́mbà ẹ̀ títí kò lọ látàárọ̀. Kó tó ń ṣe mí nìyẹn.
Ẹbẹ̀ mọ ọ̀rọ̀ bọ̀bọ̀ tó kàwé ju èjì ẹ̀ yẹn lọ.
Òun náà ló jẹ́ kí n wà wọ́rì báyìí.
Gbogbo nǹkan tó bá sọ máa sábà ń ṣe, it's better kẹ́ follow ẹ, ẹ tún tún pè.
Mo ti pè, mo ti ń pè látàárọ̀. Àwọn ọ̀rẹ́ ẹ̀gbọ́n tí mo mọ nọ́mbà wọn, mo pè wọ́n títí kò sí tó lọ ń bẹ̀. Mo dẹ̀ mọ ọ̀rọ̀ bọ̀bọ́ yẹn lẹ̀rù ṣe ń bà mí.
Nǹkan tó ń ṣe mí náà nìyẹn, because kò kí máa ń parọ́, nǹkan tó bá sọ máa ń rí bẹ́ẹ̀ ni. Irọ́ tẹ̀ irọ́ mélòó tẹ̀ fẹ́ pa èèyàn tó rí bó ṣe rí yẹn, ìtú ẹ kó fi parọ́ òun ló fi gbẹ.
Àbí
So kò ń parọ́, ohun tó bá rí ló máa sọ, àbí bí ẹni tó ń gba abẹ́rẹ́ kò lè ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò lè, nǹkan tí ò lè kò wọ́bẹ̀. Bóyá kẹ́kọ̀ọ́ kú wa lọ school, ẹ dẹ̀ mú nǹkan yín, gbogbo nǹkan tó bá ní kẹ́ ṣe ẹ dẹ̀ máa ṣe, àbí báwo?
Wo, jẹ́ kí n sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹ. Mi ì mọ ibi tó ti ń kàwé lẹ́kọ̀ọ́. Mi ì mọ yunifásítì tó wà.
Ẹ mọ school tó ń wà.
Mi ì mọ orí fóònù láti máa ń sọ̀rọ̀.
Ah ah, mummy Sharon, ta ló fẹ́ bá yín gbélé? Ìwà tẹ́wù yóò dáa. Báwo lẹ máa ṣe fọmọ sí iléèwé tẹ́lẹ̀ ní mọ anything nípa ẹ̀? Gẹ́gẹ́ bí abiamọ, àwọn abiamọ gbọ́dọ̀ bá yín gbọ́. Ẹ fọmọ sí iléèwé, ẹ dẹ̀ mọ school tẹ fi sí, ẹ mọ anything nípa ẹ mọ bó ṣe ń jẹ, ẹ mọ bó ṣe ń mu, ẹ mọ àwọn ọ̀rẹ́ tọ́jọ́ ń rìn, wọ́n ní àgùntàn tó bá bá járìn á jẹ̀gbẹ́, ẹ mọ anything nípa ẹ̀. Bóyá lecturer ló wo kókó mọ́ ni ẹ mọ̀ ni, bóyá school ló yan lódì ni tó dẹ̀ ń parọ́ fún yín. Àwọn ọmọ tó máa sọ pé àwọn lọ school, ẹ púpọ̀ mi lọ máa gbà lọ school tù lọ máa lọ, gbogbo yẹn wà. Ẹ fẹ́ mọ anything nípa ẹ̀kọ́ tó bá ti pè yín, ẹ dẹ̀ ti pick ẹ̀kọ́ yín náà ti pè, ẹ tẹ̀ tí ẹ dẹ̀ ta gẹ́gẹ́ bí abiamọ kó dáa.
Kò ń ṣe bẹ́ẹ̀, ó máwọn ọ̀rẹ́ kan wá, ó láwọn ọmọ Dangote, ọmọ gọ́vnà, ó tiẹ̀ mú kan wá láìpẹ́ yìí o. Ọmọ sínétọ̀ ló pè fún mi tí mo tún dúpẹ́ tí mo ní kó bá mi kí dáàdì ẹ̀, ó mú wọn wá.
Mummy Sharon, 2020 láwa yìí, àwọn abiyamọ ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí mọ́. Ó mọ́ ọmọ wa ọmọ gọ́vnà pátá ní olè pàjá lọ́bọ̀ fún yín.
Bàbá mi.
Tó bá lọ mọ́ ọmọ wa ní Ọ̀sápá London tó ná ọmọ gọ́vnà ní báwo lẹ ṣe fẹ́ mọ̀? Nígbà tó bá lọ mọ́ ọmọ school three wà fún yín tó ná ọmọ politician, báwo lẹ ṣe fẹ́ mọ̀? Bíbélì gan sọ nù rẹ̀, ó ní ẹ wádìí ohun gbogbo dájú kẹ́dẹ̀ di tó ń jò títọ́ mú nǹkan tó ń sọ fún yín lẹ́yìn gbàgbọ́.
Ọlọ́run. Bẹ́ẹ̀ ni.
Ó dá báyìí, mummy Sharon. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ilé, kí lẹ fẹ́ ṣe báyìí nísìn?
Kí mo fẹ́ ṣe? Mi ì mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe mọ́.
Bóyá kẹ́ wá gbogbo ọ̀nà kẹ́ wá lọ sí school. Ó tán.
Ibo mo ṣé yunifásitì kan ló wà lẹ́kọ̀ọ́ ni? Ibo mo mọ̀ pé mo fẹ́ lọ ń bẹ̀. Mi ì mọ̀ nǹkan.
Èmi tẹ fẹ́ ra nǹkan ní mo kàn rí pé mi ò rí níbẹ̀ ìgbàlẹ̀ jókòó sí. Ẹ ṣe ní Indomie àbí ṣe ní bread àbí ṣe ní soft drink wo lẹ́ní Indomie?
Wo, ọ̀rọ̀ yẹn kọ́ ló bá mi ń sìn jọ. Jọ, ó mọ̀nà ṣọ́ọ̀bù wo bẹ̀ mú nǹkan tó bá fẹ́ rà.
Ẹ wò ó, bóyá kẹ̀dẹ̀ pè mí náà ní kájọ wa lọ sí Èkó.
Kò mú ó ṣáà mú nǹkan tó bá fẹ́ rà. Ló máa ṣàánú mi o. Gbogbo òun náà lè tún dé ń sìn báyìí. Ó lọ́rọ̀ bọ̀bọ̀ wèrè yẹn máa ń ṣe. Ọlọ́run máa jẹ́ kọ́rọ̀ burúkú ṣe mọ́ mi lórí o, ṣàánú mi Ọlọ́run. Ọlọ́run ṣàánú mi.
Hello, mọ́mí, ẹ wo, ẹ fi ara balẹ̀. Lágbára Ọlọ́run kò sí nǹkan kan tó máa ṣe ọmọ yín. Lágbára Ọlọ́run a ò ní rí bí. Thank God pé a ti pe ọlọ́pàá. Ìyẹn ni pé a ò implicate ara wa pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ tàbí ìjọba ti mọ̀ nípa ẹ̀. So anything tó bá ṣẹlẹ̀ wọ́n mọ̀ pa ti pe àwọn, wọ́n dẹ̀ mọ̀ pé kò sí ọwọ́ wa ń bẹ̀. Àmọ́ nípa títọrọ ọmọ yín, ẹ fi ara balẹ̀ o, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ o. Kò sí tí ó máa ṣẹlẹ̀ o. A ò dẹ̀ mú ẹbí àwọn tó kù ń sinmi mẹ́ni tó lè pè wọ́n, ilé ìta ni kò pè wọ́n, a ò tí ì rí kankan nípa ẹ̀. Ẹ wo nǹkan tèmi rí ni mo ní suggestion kan o. Àgbàlagbà ni ẹ ti mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ yín sìn spiritual ni. Ìgbà tí màá débi mi ò bẹ́gẹ̀ lẹ́nu wọn àbí kì í tiẹ̀ bẹ́gẹ̀ lára wọn. Ibi tá a dúró síbẹ̀ náà lẹ́jẹ̀ tí yọ nímú ẹ̀ ní gbogbo ẹ̀ tí ara wọn ti ń bàjẹ́ lójú ẹ̀mí wa ń bẹ̀ náà.
Ẹ wo bàbá mi, kí ni nǹkan tẹ́ fẹ́, kí ni nǹkan tẹ́ lérò pàdé ṣe?
Ohun tẹ́mi rò pa lè ṣe ni pásítọ̀ lèmi mọ̀, èmi ò mọ̀ bóyá aláwo lẹ̀yin mọ̀, pásítọ̀ lèmi lè pè.
Ah, pásítọ̀ lèmi náà mọ̀.
Bóyá kí n try it lọ.
Ṣọ́ọ̀ṣì nìkan náà mọ̀ ń lọ, mi ò mọ̀ bí kankan.
Ó dà, ó dà.
Ìjọ ewé.
Tó bá jẹ́ chọ́ọ̀chì náà lẹ́ ń lọ, ṣé kí n pe pásítọ̀ tèmi àbí kí n pe tiyín?
No, ẹ pé tọ̀dọ̀ tí, ẹ pé tọ̀dọ̀ tí.
Ó dà, kò sí wàhálà.
Ah, ẹlẹ́dàá mi ṣàánú mi.
Ẹ farabalẹ̀ mà, ẹ farabalẹ̀ mà.
Ẹlẹ́dàá mi ṣàánú mi ò lówó ọmọ yìí.
Hello daddy. Daddy sir.
Ibo mo fẹ́ lọ wọ́n.
Ó sì wà láì, ẹ jẹ́ ká gbé lọ síta nínú ambulance síta, á gbé pọ̀ máa tó ti kú.
Ẹ ò ní ìjà ẹ̀rẹ́ kó lọ, ọmọ mi ò kú, ọmọ ṣẹ́ mi lọ, gbogbo ọmọ ṣẹ́ bá pẹ̀lú ọmọ pẹ̀lú ọmọ ṣẹ́.
Madam.
Ẹ ṣáà ní nígbà ìpèlú látàárọ̀. Ẹ gbọ́ mọ ilé ẹ̀kọ́ lè gbé lọ sí ọlọ́pàá lè fi ìtẹ̀ ẹ̀kọ́ fún mi. Ó jà báyìí, ó jà báyìí, inú mi dùn pé ẹ̀jẹ̀ kò gbé lọ. Orí ẹ̀yà mi ti dáná ṣe bí láti bá ọmọ ẹ̀ka tì níta. Ẹ wò kò tí ì kú o. Pásítọ̀ wo ni? Ẹ jọ̀ọ́ bá mi gbàdúrà fún. Ẹ bá mi gbàdúrà fún ọkọ tó gbé wọnú ambulance lọ́jọ́.
Ṣé òun náà wà involved?
Ọ̀nà báwo kí lè sọ?
Lámi lójú kì í bá lẹ́rí ọ̀rọ̀ ó ti tọrọ yíká. Ṣí mi létí kì í bá lẹ́gbọ́ ohun táwọn àǹgẹ̀lì sọ. Ìdákẹ́jẹ́ ni mo dúró, mo ń rá láti ṣe fẹ́rẹ̀. Ṣí mi létí, mo mọ lẹ́wà ènìyàn. Madam, Mr. Lee, Pastor, àwọn ìránṣẹ́ tí mò ń wò lẹ́lẹ̀ yìí, ara wọn nìkan lẹ́ wò lẹ́lẹ̀. Àwọn mi rí wípé wọ́n wà nù làálàá, wọ́n wà nù kòókò nípa ti ẹ̀mí. Àwọn mi rí pé wọ́n já kúlekúle káàkiri. Àmọ́ ṣe ní ìgbàgbọ́.
A nígbàgbọ́ náà mo ṣe wá pè yìí.
Bíbélì ní tí ìwọ bá ní ìgbàgbọ́ bí wúrú mustadi, wàá pàṣẹ fún òkè, òkè sì ṣì.
Oh yes. Àṣì.
Ṣé ẹ lè gbàdúrà?
Mo lè gbàdúrà.
Madam, ṣe lè gbàdúrà? Ok, tàbá ní ìgbàgbọ́, ẹ jẹ́ gbàdúrà. Jèhófà, mi.
Pásítọ̀ Brother, kò sí ìdákẹ́jọ́.
Àìkẹ́ni mímọ́.
Ẹ jẹ́ ká tètè bọ́ mọ́ ẹ.
Kẹ́ni yóò rí ibikíbi inú àwọn tí ọmọ ìránṣẹ́ yìí wà. Bíbélì sọ pé àyà yóò pa àwọn àlejò, wọ́n sì fi ìbẹ̀rù bojo sá kúrò nínú kọ́lọ́fín wọn. Tá a bá rí àwọn ẹ̀mí kẹ́mi tó yàtọ̀ sí tọ́lọ́run, ọ̀run ẹ fún agbára yín fáwọn jáde.
Àmín.
Ọ̀run ẹ fún agbára yín fáwọn jáde.
Àmín.
Ah! Ah! Eh! Orí ìyá mi. Jẹ́ kí n délé. Yéé!
Ibo ò lè délé.
Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n. Ilé ayé yìí ló mọ̀. Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n. Kìràkìtà ò
Bóyá mi máa délé. Ọlọ́run tẹ́rẹ̀ o. Ẹ bá mi sọ fún màmá mi. Ẹ bá mi sọ fún bàbá mi.
Ẹ má ṣe ṣe tán.
Ẹ bá mi sọ fún ìyá mi.
Ẹ fọwọ́ síbi tọ́wọ́ ń gbé.
Bóyá mi máa délé.
Èmi máa délé o. Kí ló dé? Mo ní mo máa délé. Bó kí ni gbogbo rádaràda yìí náà? Mo béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, òun sọ fún mi wípé kí n dúró dìgbà tó bá ní o. Kí ló máa fi mí pè? Ṣé ọmọ orí ìrìn ọmọ ẹgbẹ́ títì ló fi ń pè ló ń fi mí pè ní?
Babe, just calm down.
Calm down, jọ̀ọ́, má bá mi sọ rádaràda jọ.
Okay, fine. Obìnrin kọ́ lọ́wọ́ mi, mi ò sọ pé mi ò fún ẹ náà. Máa fún ẹ, mo ní láti fún mi ní time díẹ̀.
Fún ẹ ní time. So gbogbo nǹkan tó tò sára, tó kó sílé, tó gbé mọ́tò oríṣiríṣi tó máa ń gbé yẹn.
Of course, you know I'm a big boy.
Yeah, I can see that.
Of course, see the set, see my house now.
Hey.
Babe, you know what?
Àyìndé, hey, hey, aṣọ ò tiẹ̀ ní nǹkan kan, àṣẹ camouflage lásán.
Okay, wait. Let me just, okay, let's just talk now. Let me talk to you.
Tí mo béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ tó ti fún mi sí mi yẹn, gbàgbé, gbàgbé.
Okay, come, come, please. Can we just talk this out? Let's just talk now.
Má bá mi sọ rádaràda, má bá mi sọ rádaràda. Wọ́n bọ́ lè jàre, kí ni gbogbo rẹ̀, kí ni gbogbo lè? Kí ló ṣẹlẹ̀? Wá, mo fẹ́ sọ̀kan fún ẹ. Kí ni gbogbo yẹn dẹ̀ sọ fún mi pé ó wà òkè? Ẹ sọ pé bọ́bọ̀ ìwà òkè, àṣé ó kàn fi gbogbo nǹkan bójú ni, kò ní nǹkan kan lọ́wọ́. Ẹ méjèèjì ẹ̀dẹ̀ set me up, kí ni gbogbo rádaràda yìí?
This thing?
Yes, kò ní kankan lọ́wọ́ bó ṣe wà yẹn, empty barrel ni. Ó kọ́ ó nìkan fún ẹ ó ṣẹ̀sán kan fún mi, báwo ni màá sàn kan fún ẹ lẹ́ni tó ní fún mi lẹ́ni? Rádaràda wo nìyẹn? Ẹ wo, let's go. Rádaràda.
Ọ̀rọ̀ ayé Ó dẹ̀ gbọ́gbọ́n ọ̀rọ̀ ayé yìí.
Let me talk, babe.
Ó dẹ̀ gbọ́gbọ́n ọ̀rọ̀ ayé yìí.
Babe, see you there. Babe, see you there.
Ó dẹ̀ gbọ́gbọ́n ọ̀rọ̀ ayé yìí. Ó gbà ká kíyè sára. Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́lá.
Let me talk. Let's
Mo fẹ́ lọ́lá, oh, mo fẹ́ jẹ́ ènìyàn. Báyé bá ń jáyé, n ó dolówó.
Èmi BJ. Eh?
Bọ́rùn bá ń jọ́rùn, máa bá wọn jẹ́nìyàn pàtàkì.
So, o lè fẹ́ jolè lórí ọ̀rọ̀ ọmọdé ìṣá.
Bí wọ́n bá ń polo, kán tọ́ka sí mi. Torí pẹ́ni tí ó mọ bí tẹ́gbẹ́ tí là á sáré. Dandan lówó owó yìí. Dandan lọ́lá, àjọ lọ́lá. Mo ní mo fẹ́ lówó, mo fẹ́ lówó.
I'm coming for you. I'm coming for you, man.
Mo fẹ́ lọ́lá, mo fẹ́ dèèyàn.
Ewu ẹṣin. Àwọn yìí. Èmi máa dùn. Don't worry now. I got you, man.
Kìràkìtà ọ̀dọ́, ẹ jẹ́ rántí. Ọmọdé ń sáré owó, àgbà ń sáré ọlá, ọkùnrin ń sáré owó, obìnrin ń sáré owó. Owó òsìsì ńlẹ̀, kẹ́nikẹ́ni má ṣe sọ̀rọ̀.
Kẹ́mi rè. Babaláwo.
Torówó la fi ń ṣayé, owó la fi ń lò, owó la fi ń ṣohun mèremère, owó ṣe pàtàkì, ó ṣe kókó.
Ayọ̀ ayọ̀ tí kárí gbogbo wa. Ayọ̀ ayọ̀ tí kárí gbogbo wa. Kẹ́mi ti gbọ́kọ̀dé o. Ayọ̀ ayọ̀ tí kárí gbogbo wa. A kú oríire.
Ta ló ọmọ àdúgbò eríire tàǹtà ń gbọ̀pọ̀ dé ta lórí.
Ẹ kú oríire. Kẹ́mi ọmọ yín tẹ bá rọ́kọ̀ tó sí wọlé.
Ǹrọ́kọ̀ kẹ̀kẹ́ àwọn sí wọlé ń rí.
Ẹ rọ́kọ̀. Ọkọ̀ mọ̀ ga o. Ọkọ̀ mọ̀ gara o. Ọkọ̀ mọ̀ gara pọ̀ o.
Kí ni wò? Olúwakẹ́mi.
Ẹ sí.
Olúwakẹ́mi mi. Ìkọ́ ọmọ ogun ọ̀la. Ìkọ́ ọmọ ogun tó sọ̀yọ́ lérò. Kéèkú yá ọmọ oníkú aláriwo yọ̀kọ̀tọ̀ yọkọ̀tọ̀ ń kun àjìbà. Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀, ẹ wo, ẹ kíyà, ẹ kíyà àgbà, ẹ kíyà àgbà. Ẹ kí gàmá.
Ẹ kú oríire. Abẹ́ rọ́kọ̀.
Ẹ kí gàmá.
Àwọn ọmọ yín nu.
Ẹ̀yin ẹ dákun, ẹ pẹ̀lẹ́.
Yes.
Ẹ̀yin ò sọ fún mi pọ̀ ń bọ̀.
Ẹ dájú, mo ní kí sáré wálé kí wáyé kọ́ àwọn kankan wà ní.
Ọ̀dà, ẹ pẹ̀lẹ́, ẹ sì kú ẹ̀nà. Ẹ dákun, gbọ́, ọkọ̀ wo ló gbé wá, ń bo ló ti rọ́kọ̀ tó sí wọlé? Kò yé mi. Ṣé o fẹsẹ̀ rìn ní àbí ẹ̀yin ẹ háyà ọkọ̀ abẹ́ sátà?
Dájú, ta ló sọ mi kí mo gbé mọ́tò wá?
Ẹni ó sọ fún mi wà àyín ọmọ àdúgbò ni.
Ṣé ìwọ̀n arọ́kọ̀ tó sí wọlé ni?
So o ti change, á sọ̀rọ̀ sọ bótó, wọ́n fọ̀rọ̀ burúkú ṣí ẹ ni. Nǹkan tó máa fi lọ̀yàn nìyẹn máa ń ṣe. Kí ló máa ń ṣí ẹ náà? Ṣọ́ fi ṣí ẹ ni? Ẹ wo dádì, ẹ má tiẹ̀ dá lóhùn, ẹ jẹ́ ká fi tiẹ̀ síbẹ̀ yẹn. Ọ̀rẹ́ mi tó ní mọ́tò lélẹ̀.
Ẹ ǹlẹ́ ọ̀rẹ́ wa.
Yeah, actually, sir, ìkan lára mọ́tò mẹ́ta tí mo ní lélẹ̀.
Ìkan lára ọkọ̀ mẹ́ta tí wọ́n ní.
Bẹ́ẹ̀ni, sir. Yes, sir.
Ẹ dákun, ṣé ẹ̀yin dílà ni ọ́ ni? Ìbílẹ̀ ìwé ni wọ́n ní ẹ wà. Ṣé òun ṣiṣẹ́ òun gbowó sùn bẹ̀? Wọ́n wá ń kọkọ̀ fún ọ láì ṣe pé wọ́n há gúgúrú lé ọlọ́ tó fi lọ́kọ̀ mẹ́ta. Ẹ bóun ló ti ṣe?
Rárá, sir. My dad is the commissioner of police.
Commissioner, ọ̀gá ọlọ́pàá.
Ọ̀gá ọlọ́pàá pátápátá. Inú bàbá rẹ̀. Ọmọ mi lè yẹn lè bá rìn, mo dúpẹ́, mo dúpẹ́. Wo ẹ̀yìn kí lẹ́kọ̀ọ́ rẹ?
Moyo ni, sir.
Mo yọ̀ sọ́rẹ́ Olúwa, ó ṣe mí lóore. Bẹ́ẹ̀ bá ti padà sí Èkó nísìn, bẹ́ẹ̀ bá ń bọ̀, tẹ̀fẹ́ wá kí mi, ẹ kọ́ ọlọ́pàá bíi 10 wá, mo fẹ́ arrest.
Ta lẹ fẹ́ mú?
Ìwọ ni ọmọ àdúgbò tó ń sọ wọ́tọ́wọ́tọ́ tí ń tẹnu bọ̀lẹ̀ lérí ọ̀rọ̀ ọmọ mi, ìwọ ni wọ́n mú.
Ẹgbọ́n bàbá aláàgó. Ẹ̀yin ọmọ pé tẹ́ ẹ bá ní kí wọ́n kọ́ ọmọ yìí ó mú mi. Mo lù ẹ̀wọ̀n ọ̀run nù lọ́mọ yìí ti bá. Sorry, have you married?
Pardon?
Àwọ̀ ẹ̀fùfilẹ̀ ìbú ẹ lè tètè máa yọ ohun tí ń bèrè ní wípé kí lè pọ̀ ẹ̀.
Dájú, kì í ṣe nǹkan tó ń sọ nìyẹn. Kì í ṣe nǹkan tó sọ bẹ́ẹ̀ tí.
Ọkọ̀ wo?
I'm ready to mingle.
Actually, mingling is not a problem.
Ẹ̀yọ́ ẹ̀yọ́ ẹ̀yọ́, ẹ wo, ẹ fún kọ́kọ́rọ́, ẹjọ́ lọ kó ẹ̀yìn gbogbo ẹrù tó wà nù ọkọ̀ kókó wọlé torí appendix ẹ̀ ó ti ripe, èmi ò sì bá jò. Appendix ẹ ti ripe, lọ kó gbogbo ẹrù tó wà ń bẹ̀ wá. Appendix ẹ ti ripe, ó ti ripe. Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ mú, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Ọlọ́run tẹ́rẹ̀ o, ẹ bá mi sọ fún ìyá mi. Ọlọ́run tẹ́rẹ̀ o,
Ń bá wà.
Ah! Yeah, pastor! Daddy! Daddy! Ẹ wo! Daddy, ẹ wo! Daddy, wo! Ẹ kí ló ṣe? Kí ló ṣe? Ah! Daddy! Ẹ wo bí ọmọ ẹ, ẹ wo bí ọmọ ẹ, ó dàpọ̀ bùjẹ, ó dàpọ̀ ti bùjẹ, wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo. Daddy! Daddy! Kí ló ní? Kí ni? Kí ni? Kí ni? Kí ni? Daddy! Daddy! Ẹ ṣe nǹkan kan! Daddy, ẹ ṣe nǹkan kan! Ẹ̀yin ọlọ́pàá, ẹ súnmọ́ bí wọ́n bá wa gbé ìsìn ẹ̀ wọ́n bá gbé.
Ó ń bẹ láyé, ó ń bẹ. Ó ń bẹ láyé, ó ń bẹ. Ọba tó jí Lásárù, kí lẹ rò pé kò lè ṣe?
Ó ń bẹ láyé, ó ń bẹ.
Mr. Lee.
Sir.
Madam. Bí mo ṣe ń gba àdúrà níwájú pẹpẹ mẹ́rin, amúmi gbọ́ ohùn. Ṣé rí ègbé ni fún ẹni tí a ò fi rán tó ń jẹ? Ègbé sì ni fún ẹni tí a fi rán tí kò jẹ́. Bí mo ṣe ń gba àdúrà lẹ́ẹ̀kan, amúmi rí wípé àwọn ìránṣẹ́ méjèèjì yìí wọ́n ti ṣe nǹkan ọ̀kọ̀ọ̀kọ̀ lẹ́yìn tó ń fa rúdurùdu sínú ayé wọn, lẹ́yìn tó ń fa ìdààmú, tó ń fa ìlà ìlò fún wọn, tó jẹ́ kó wà bí wọ́n ṣe wà yìí. Ìbádá tí wọ́n bá lè jẹ́wọ́, torí Olúwa náà ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kóró olúkúwàdà, tí wọ́n bá lè jẹ́wọ́.
Ṣé tọ́ bá ti lè fi ẹnu ara wọn tó ti lè fi jẹ́wọ́, wọ́n máa rí àlàáfíà.
Bẹ́ẹ̀ni.
Ohun tí mo fẹ́ sọ gbọ́, kí lẹ ṣe?
Mo yọ, mo yọ, ó ti dójú ẹ̀ báyìí tí ó tún lọ lọ.
Sharon, Sharon, wọ́n ní kí lẹ ṣe?
Ìgúnnugún wọlé ayé o, àkàlàmàgbà wọdí ọ̀run, lílí ayé bílẹ̀ dó, ọlọ́pàá ọkọ̀ sóde kọ̀rẹ́, wọ́n bu ẹgbà òkè wó fún wọn, gúnnugún wọlé ayé ní tiẹ̀ dá o. Ẹ̀yin ọmọge méje, ẹ kú kalẹ̀.
Ibo náà ti ń sọ̀rọ̀?
Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀?
Ẹ káàbọ̀ sà.
Ẹ farabalẹ̀. Ẹ kú rìn, ẹ kú fọmọnìyàn ṣe, ẹ kú inú pápá láì farakú mi. Gbogbo làálàá yín pátápátá ni mo rí o. Èmi lè fẹ́ kí n ṣe fún yín rí.
Daddy, daddy, oh, sorry, uncle sir, daddy sir, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sir. Ṣé rí intention wa gangan, nǹkan tá a gbé dé bíbà ó yàtọ̀ sí nǹkan tí mo fi pé a rí àbí? Ẹ sà, ṣe rí májíìkì tẹ lò gangan tẹ fi dé bíbà gbàm tó fi yá gbogbo wa lẹ́nu yẹn, májíìkì yẹn gangan gangan la fẹ́. Irú májíìkì yẹn kakọ̀ tí ẹ gbé báyìí, kakọ̀ gbé lura báyìí, kó jẹ́ pé anywhere in the world la kò máa fly lọ. Ó sì yín irú májíìkì yẹn gangan ni mo fẹ́ ni mo ní pé kí n sọ fún yín pé bóyá ẹ lè kàn tí ẹ try kẹ́kọ̀ọ́ tí ẹ bá wá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn sí ara wa sà.
Má dẹ̀wò, ẹ̀fẹ́ tó fi ìdí kókò.
Rárá sà o.
Ẹ jọ sà. Ṣé rí ẹni tó describe báyìí fún wa? Ó ti ròyìn gan ni sà o. Kéde tún máa wò. Irin tá àrìnká tó débi kò ń ṣe kiri mí rárá. Nítorí náà, a fẹ́ kẹ́ ró wa ní agbára. A fẹ́ kẹ́ sọ wá dobìnrin, a fẹ́ máa pàṣẹ.
Lẹ́yìn náà tún kọ́, kí lẹ fẹ́ kí n ṣe fún yín?
Sà, ẹ wo, nǹkan tá a fẹ́ gangan ni pé kẹ́ fún wa lágbára tá a lè fi máa control. I mean, a fẹ́ wà in charge of everything. Káwọn èèyàn máa sọ̀rọ̀ pa wá. Ṣé I understand, sir?
Excuse me, sir. Ẹ má bínú sà o. Ṣe rí nǹkan tó sọ yẹn? Kékeré nínú nǹkan tá a fẹ́. Ẹ jọ̀ọ́ sà, ṣe rí nígbà tá à ń bọ̀, gbogbo wa yìí,
À ń argue láàrin ara wa. Nǹkan tí mo mean ni pé a ní àríyànjiyàn láàrin ara wa pé kò sí agbára. Àwọn kan dẹ̀ ní agbára wà. Ṣùgbọ́n báwa ṣe débí náà, bẹ́ẹ̀ ṣe bọ́lẹ̀ lẹ́ẹ̀kan yẹn. Tí mo tó ti bọ́lẹ̀ bọ̀. Ṣé rí, gbogbo wa náà láti gbàgbọ́ pé agbára wà. Ṣé wá rí ìkejì táwa argue nípa ẹ̀ ni pé àwọn kan ní kò sí oògùn, jẹ́ kí n sọ. Àwọn kan ní kò sí nǹkan tó ń jẹ́ oògùn owó. Àwọn kan dẹ̀ ní ó wà. Nǹkan tí wọ́n fẹ́ sọ ni pé bóyá ṣe rí oògùn owó yẹn.
Òótọ́ ni. Ká tó débi báyìí, à ń argue pé oògùn owó wà bí oògùn owó sí. But nǹkan tẹ́ ṣe ń sìn, ah, ẹ wo, bóyá ẹ máa lè ṣe fún wa ká tiẹ̀ wọ Central Bank, ká gbé owó jáde gbìn, káwa náà ká bẹ̀rẹ̀ sí máa control, ká máa rán owó níṣẹ́ bó ṣe wù wá, ká máa mìlú tìtìtìtì.
Ló túmọ̀ sí pé ẹ fẹ́ ṣe sónú.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà. Ẹ tó bá jẹ́ pé oògùn owó yẹn wà lóòótọ́ bọ́n ṣe máa ń sọ, a fẹ́ kẹ́ ṣe oògùn owó fún wa.
Ẹ wo, ẹ fẹ́ gẹ́gẹ́ nú wọn, ẹ fẹ́ dẹ́jà, bóyá ògùn owó ń bẹ ẹ̀bí òsì márùn lóògùn ẹrù. Wọ́n ẹni tó sọ pé owó tẹ́rù, ìwọ̀n tí ó fi tẹ́ ní ara ẹ̀ ló mú dání. Ó ń bẹ lọ́wọ́ mi, ó sì wà tó sì dá mi lójú gan ni. Wẹ́ni à ń bá wí, ẹ wẹ́ni à ń bá sọ̀rọ̀, ẹ wà lọ lè wówó wá.
Owó? Bàbá, mélòó lówó? Àwa lówó. Ewu wa kò wá síbí báyìí láti fi dẹ́jà àríyànjiyàn tó wà láàrin wa. A máa san anything, any amount, a máa san.
Owó ni wọ́n fi wá owó, yóò ná ní 150,000. Owó tẹ́ lọ wá wá nù.
Sà, ṣé gbogbo wa sà?
Ẹ lọ gbà lájọ wa. Èèyàn kankan ní ọ̀nà orí kankan fẹ́yìn kan ni.
Ẹ wo bàbá, 150 yẹn ó kéré gan fún wa. That one is not even a problem. A máa get back sí yín as soon as possible pẹ̀lú owó yẹn. Ṣé gbọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹnìkan kì í wọdò kó tún kígbò tútù. Ẹ ti lówó, ẹ ti lọ́là, ẹ̀yin ti bẹ́jẹ́ là. Ẹ má sọ ọjọ́ ọ̀la lànà. Kẹ́ ẹ lè máa fà kí ọ̀la, kẹ́ ẹ fi lágé ọ̀la. Owó ti dé, ìpìṣìkì mọ́ mi. Bó ti rí nù. Ǹjẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ti débí? Àti ránmú gángan yóò ṣẹ̀yìn kan náà. Ẹ farabalẹ̀.
Ọmọdé ń sáré owó, àgbà sáré owó, obìnrin ń sáré owó, ọkùnrin ń sáré owó. Kékeré máa ní nàníyà.
Kéde máa wò ó tí ò jẹun látàrí àná ló pọ̀ jù.
Ohun tí mo fẹ́ kó jẹ́ kí o mọ̀ ni pé tí ò bá yé gbogbo yín tí ẹ wà ń bẹ̀, ó yẹ kó yé wọ̀. Torí wọ́n close mọ́ ju gbogbo àwọn tó kù ń bẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Kí ló lè máa ṣe Mọ́yọ̀?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
No, no.
Ọmọ kékeré ló ń ṣe.
No, no, jẹ́ ká fọmọ kékeré lẹ́ẹ̀kan, bá mi down question yẹn. Kí ló ń ṣe Mọ́yọ̀? Kò sí nǹkan tó fẹ́ tí mi ò ṣe fún un. Mo ń lọ síbi iṣẹ́ ni náà, kó tó pè mí, kó tó jẹ́ kí n mọ̀ pé kí n padà sílé or anywhere tí bá wà, kí n ṣá padà pé kí n lọ bá òun get oúnjẹ wá ní eatery kan. Mo máa dé láti eatery yẹn sìn, oúnjẹ tí ẹnì kọ́kọ́ ni mo gbé tí ẹ̀yìn ọ̀rẹ́ ẹ̀ náà síbẹ̀, ó dẹ̀ di bẹ́ẹ̀ yẹn, wo bó tún ṣe ṣe sí mi. Ṣé kò appreciate oúnjẹ tí mo rà wá ni, àbí ìdààmú tó fún mi tí mo fi ń lọ, tí mi tún fi padà lọ get kan tí mo fẹ́ get kí n tó gbé wá sílé?
Gbogbo wa náà la rí bó ṣe treat mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣáà má bínú. Ọmọdé ló ń ṣe. Ẹ má bínú.
Ọmọdé ló ń ṣe é.
Ẹ má bínú. Má bá sọ̀rọ̀, ẹ má bínú.
Ọmọdé ló ń ṣe Mọ́yọ̀.
Ọmọdé ni.
Ò bọ́mọdé ṣe máa ń ṣèyàn ni àbí?
Kí la fẹ́ pè é? Èèyàn ó rọ́kùnrin tó ń tọ́jú ẹ̀ báyìí, tó nífẹ̀ẹ́ báyìí, ó dẹ̀ ṣe misbehave.
Ìwọ tó wá sọ̀rọ̀ gidi lẹ́nu tí mò ń gbẹ, kí ló ṣe wọ?
Kankan ṣe mí, mò ń bá sọ̀rọ̀.
Ṣágbà ló ń ṣe wọ àbí kí ni ká sọ pé ó ṣe?
Agbọ́n jura wa lọ ni.
Oh, very good. Oh, very good. Fantastic. Ẹ gbọ́n jura yín lọ. So gbọ́n jù ń lọ àbí?
Mi sọ bẹ́ẹ̀ o.
Màá fẹ́ kó bá mi lu ọgbọ́n tiẹ̀ tó fi gbọ́n jù lọ yẹn, kó bá mi fi bá sọ̀rọ̀. Èèyàn ń treat ọkùnrin báyìí o. Èmi ì nífẹ̀ẹ́ títí dìgbà tó máa fi sú mi. Mi ò mọ́dún, mi ò mọ̀ gbà o. Kò tiẹ̀ ní sú mi ná, bọ̀ mo ì nífẹ̀ẹ́ báyìí, kó bá mi bá sọ̀rọ̀.
Máa bá yín bá sọ̀rọ̀.
Ó ṣe gan-an. Ó ṣe.
Thank you.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Ó ti tún mú sí lórí àbí?
Before, John, torí Ọlọ́run, iṣẹ́ wo ni mo gbà? Ìkókó ọbẹ̀ ní bọ́bọ́ yìí jẹ́ sí wa. Wọ́n dẹ̀ ní wípé ẹni téèyàn bá máa tà bíbọ̀ la máa bọ̀.
Ó ṣe é.
Tí tó máa fi ṣá pépà, tí tó máa fi ta handkerchief, tó máa fi.
Má gà wá nìyẹn. Specialty.
I'm telling you, ṣebí kò fẹ́ lọ ni.
Mo yọ̀. Mo yọ̀. Kí ló ṣẹlẹ̀ náà?
Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ gangan? Kí ló ń dà mí láàmú fún? Wo, jẹ́ kí n sọ fún ẹ, nǹkan tó ń ṣe mí lọ́wọ́lọ́wọ́ báyìí kò pa wá pọ̀.
Mo yọ̀. Kí ló tó ń ṣe báyìí? Jọ sọ nǹkan tó ṣẹlẹ̀ tó ń ṣe báyìí fún mi. Mò ń pariwo ẹ, mò ń lé ẹ bọ̀ láti bẹ̀yẹn, ò tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ní pé èèyàn ń bọ̀ lẹ́yìn ẹ̀. Kí ló ṣẹlẹ̀ náà?
Wo, problem tí mo ní right now, o ò lè solve ẹ̀, so there is no point.
So problem tó ní ló máa sọ fún mi. Nǹkan tó bá ṣẹlẹ̀ ló máa sọ fún mi tó fi ń ṣe bẹ́ẹ̀ yẹn sí mi. Jẹ́ kí mi mọ problem tó wà nílẹ̀ náà. Ẹ́ jẹ́ kí n mọ̀.
O sure?
Ah, why not? Jẹ́ kí n mọ nǹkan tó wà nílẹ̀ tó fi ń ṣe bẹ́ẹ̀ yẹn sí mi.
As in, o sure pé o lè solve problem mi?
Ok, kí ni problem tó wà nílẹ̀?
Ó dáa, mo need 150,000.
Mi gbọ́.
Òun ló ṣe mi gbọ́n yẹn. Mo ní mo need 150K.
Ẹ ó ṣe sọ ni, mi ò gbọ́ dáadáa ìgbà tó sọ ni.
Ó ṣe máa gbọ́.
Mo ṣe gbọ́ nǹkan tó sọ ń sìn yìí. Mo ti gbọ́ nǹkan tí o sọ pé o need nsìn. Mo ti mọ problem tó wà lẹ́sìn, which is 150,000. Ó ní problem tó wà lẹ́ bọ́. Kí ló fẹ́ fi ṣe?
Mo ń bi mí kí mo fẹ́ fi, kò tiẹ̀ yé mi. Kò tí mo dẹ̀ ń sọ leléyìí, mo dẹ̀ ti sọ pé ò lè solve problem mi. Ordinary 150 ni mo bí ẹ o. Tí máa lọ bí ẹ ní 500K ńkọ́, kí ló máa ṣẹlẹ̀ gangan?
Ní sùúrù náà, mo yọ, ò lè bí mi ní gbogbo owó tó ń sọ yìí. Mo kàn bí lọ́wọ́ ẹ̀, kí ló fẹ́ fi ṣe ni. Ó mọ condition tí mo wà ń sìn, ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn. 150,000 tó sọ yẹn sìn, mi ì lè rí báyìí. Fún mi ní time díẹ̀ láti.
Like how long?
Like very soon, màá get it.
Bí ọ̀la. Because mo need it urgently.
Kò lè jẹ́ ọ̀la, ó ṣe sọ fún mi, mo ṣe gbọ́n sí ni, jẹ́ kí n plan fúngbà tí. Ok, 50,000 kọ́, ṣé mo lè sáré?
150 tó bá ti lè get ẹ̀, kó sọ fún mi. Ṣó máa bá mi get ẹ̀ or not?
Màá get it.
O sure? Is that a promise?
Yes, màá dẹ̀ get back sí.
All right. There's a problem. Ṣé.
Yo.
A máa sọ̀rọ̀ later, ṣùgbọ́n.
Ah, mo yọ̀, jọ ní sùúrù, mo rántí nǹkan kan tí mo fẹ́ bi ẹ́. Mo yọ̀, mo yọ̀.
Iná dé, ọmọ lọ́kàdé òrùn rẹ̀, ọmọ ló fa bàbà tó bá délé òkèlè kó má bàa ṣe yán ní mọ́ní. Báńkì ya mi ọlọ́kàdé, báńkì bàbá mi ọlọ́fà bàbà, ẹ kú ìjókòó, ẹ kú rìn, ẹ sì kú àṣekágbé ètùtù. Èmi ní bẹ lọ́wọ́ yín yìí.
Obì.
Kí wá sobì lásán o, obì gbàǹjà là á pè é. Tó bá wá ti di ní aago 1 òru nínú ibùsùn yín, ibẹ̀ lẹ́ ti fi rọrí. Tẹ́ ẹ bá ti wá sùn, ẹ bára yín níbì kan, ibẹ̀ là á pè ní ìlú gbàǹjà. Ẹ sọkọ akin, ẹ má bẹ̀rù, ẹ má sì jára yín yàn, nítorí má jiyàn ńlá fáwọn dáhùn. Bẹ́ẹ̀ bá ti wá débẹ̀, gbogbo nǹkan tójú yín bá rí lọ́hùn-ún, ẹni tó bá fọkàn balẹ̀, tó bá forí tì í, òun ni ó bàjẹ́ láhùn. Èmi ò bá wọn bàjẹ́ láhùn.
Èmi ní ó lówó jù.
Mo máa lówó ju gbogbo wọn lọ.
Èmi lówó máa pọ̀ ju gbogbo wọn lọ.
Láàrin wọn.
Èmi máa lówó jù láàrin
Èmi lówó máa fìtì jù.
Tó dà. Bó bá ti wá rí bẹ́ẹ̀, àlọ́ ti yánu, oníbòdè Apòmù. Kékeré àwọn ènìyàn kékeré. Adé abọ́pẹ́ yẹ̀kẹ̀tẹ̀. Ó ń ṣàròdè wéré o. Nbálẹ̀ ọmọ dàbí àròdè wéré. Kékeré ọ̀wìnrìn ọ̀wìnrìn kékeré.
Kí ló dé? Kí ló ṣe yín lẹ́ẹ̀tì sùn? Bíbá ilẹ̀ wà ní. Oorun kẹ̀. Ṣé ẹ̀yin ò mọ̀ wípé obìnrin tó bá wọ̀ mọ́ kò kí ń wọ pàǹtì sùn? Really? Ó túmọ̀ sí wípé à ń dúró de 1 o'clock.
Oh, true.
Yeah. Ní ìwọ tí mo dẹ̀ mọ̀ dáadáa, ní normal day wá ti sùn kó tẹ̀lé dúró ní táìmù rárá.
Ṣé mi?
Àwa. Ẹ̀yin girls yìí, ẹ̀ tẹ̀ tí lówó lẹ ti ń command. Tẹ bá wá lówó tán kọ́ o, ẹ máa di commander in chief.
Àbí o.
Wọ́n má tẹ̀dá wọn lóhùn jàre. Ṣé bí oníkálukú wa ló ní partner tiẹ̀? Kálukú ọmọ partner ẹ̀ kó lè gba yàrá ẹ̀ lọ.
Commander in chief. Ó lè ń command everybody báyìí. Tó bá wá lówó wá ń kọ́ o. Tó ò tí lówó tó ti ń command bẹ́ẹ̀ bóyá gbogbo yín kẹ́ gba yàrá yín lọ. Jọ tó bá lówó báwo ṣe máa bá wa sọ̀rọ̀?
Màá bùgà gan-an ni.
Ó ga o.
Ẹ̀yin babe, ẹ calm down. Eh? Kí ló dé ń gba ọ̀rọ̀ ibẹ̀ ní gbàgbà ọtí? Okay, why can't we sleep here? As in, kí ni reason tá a fi lè sùn sí báyìí? Why do you have to be inside the room? Ṣé mo bá fẹ́ lówó ni? We are hustling for the same thing. So, kí wàá ní káwọn kan lọ sí káwọn kan lọ sí káwọn kan lọ.
Jọ jọ jọ. Kò possible ká sùn sínú sitting room. Yeah, because bàbá sọ fún wa pé ká fi nǹkan sí abẹ́ pillow ká fi rọrí. So báwo ló ṣe máa possible ká sùn sínú sitting room?
Ń parọ́ ni you like. So that wàá lọ dá sùn, wàá wá dá lóko, owó ẹ̀ máa wá pọ̀ ju tiwa lọ, wàá bẹ̀rẹ̀ sí bùgà. O tí lówó tó gan, o ti apá ẹ̀ ti pọ̀ jù.
Ẹ mo mọ̀ kí mo ṣọ́ fún mi ni pé mo máa lówó ju everybody.
Ẹ dúró náà.
It's okay. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ní tèmi o, ọ̀rọ̀ tí Túráyọ̀ sọ, ó make sense. But yes, ṣe ní pillow lélẹ̀, mo keep it on the floor, àdẹ̀jọ́ máa sùn, ara wa máa kanra wa. By that, kò síyàn kankan tó máa lówó ju yàn kan lọ. Owó yẹn máa wá equally ní, and it's good.
Ike wàlẹ̀ ike ká máa ṣe ooo. Ògògò bọ́mọ tí ẹ máa tàn. Adé bẹ́sẹ̀ kan ṣògbè. Tó máa kọ́ mọ́ tiẹ̀. Ṣàgàjà lọ́tọ́rí ikú. Ọ̀bọ̀ wọn ni wọ́n sùn. Ikú wá mi délé kò bá mi o. Kèrègbè òyìnbó. Ẹ máa kó ẹ̀rì dànù. Kèrègbè òyìnbó. Ẹ máa kó ẹ̀rì dànù. Àrùn wà mí délé kò bá mi o. Kèrègbè òyìnbó. Ẹ máa kó ẹ̀rì dànù. Arágbá sáwọ́ ọjọ́ tí. Ọdún tó ń jẹ́ jò. Bọ́lá nílé ègún. Ọmọ bíbẹ́ ẹ̀gọ́ ọmọ bíbẹ́ ẹ̀gọ́. Òun ní kúnlẹ̀ ògùn yìí nìkan. Olódùmarè. Ìgbà tí wáyé ajá. Ìgbà tí wọ oòrùn. Ìbá yín mú wá ṣe lónìí. Ẹ jẹ́ kójú mi jẹun. Ẹ jẹ́ kójú mi jẹun. Ajímọ́rí bá. Orúkọ tá a pè bá. Ajímúgbédà kọ́rùn. Ọmọdé. Orúkọ tá a pè sọ̀dà. Ó ti máa ń bá. Àmọ́ bíi tásà. Là pè yín ìyá mẹ́ẹ̀jẹ̀. Ó yá o. Ìdáṣe lónìí. Ẹ má jẹ́ òun o. Mo pè yín báyìí. Ẹ dìde o. Ẹrù kalẹ̀. Ẹ̀lẹ́. Ẹrù kalẹ̀. Ẹ̀ǹdẹ́. Ẹrù kalẹ̀. Ẹ̀ǹdẹ́. Àsùnfàràdà. Ní tíkì àjà. Ẹ̀ǹdẹ́. Olójú mi bá gàjà. Ojúdà tó lé ojúdà tó kò.
It's good, but anyway, tá a bá ṣáà èmi ṣáà mọ̀ pé ó ṣọ̀ pé mi ṣá bí mo ṣe wà mo mọ́ra mi, mo dẹ̀ mọ́rú ẹlẹ́dàá tí mo ṣe wáyé. Máa lówó ju gbogbo yín lọ.
Irọ́ ló pa.
Ha! Kí lẹ tójú bọ̀ yìí? Kí lẹ lọ́wọ́ yìí? Lọ́mọ kékeré ara yín, Ẹ lọ wá oògùn owó, ẹ fẹ́ ṣe oògùn owó torí kíni? Kí lẹ̀ ń lé káàkiri? Ẹgbẹ́kẹ́gbẹ́ tí wọ́n sọ pé ó máa ń ba ìwà rere jẹ́ òǹrè. Mo dẹ̀ mọ̀ kó kẹ́gbẹ́ ni. Mo mọ̀ kó kẹ́gbẹ́ ni, mo kàn máa tiẹ̀ sí gbogbo rádaràda ẹ̀ ni. Ẹ gbà mí, ẹ gbà mí.
Mo yọ̀, mo yọ̀, mo yọ̀, mo fẹ́ ṣògùn owó. Mo fẹ́ ṣe ògùn owó torí ọlọ́ọ̀ tí mo wà láyé, tí mo wà láyé. Kí ló fẹ́ tí mi ò jẹ fún ẹ náà? Kí ló tọ̀tọ̀ lọ́wọ́ mi tí mi ò jẹ fún ẹ láyé ìwọ ọmọ mi? Ògùn owó! Ah! Mo sọ náà, mo sọ, mo ní mo ṣe náwó yìí, kò sí owó. Mo ṣe náwó pọ̀ jù wọ́n ló ti rówó mo bí ẹ̀wọ̀n mọ̀ yìí.
Jẹ́ kó yé mi, Moyọ̀, jẹ́ kó yé mi, ṣàlàyé fún mi. I need to know, I want to know. Báwo lo ṣe ń rí owó tó ń ná yàrá yòlò yìí? Ah ah! Any small thing báyìí, o ti dé, o ti dé, o ti kó gift dé, o ti kó gift dé, o ti send, kí ló ṣẹlẹ̀? Mo rántí pé birthday mi tí mo ṣe last year náà, bíi gift yẹn almost 400K òun ló rà fún mi. Ah! Mo fẹ́ mọ̀, ọmọ ẹni ò ṣàgbàfọ̀, ó ń kaṣọ wálé. Fine, mi ò sọ pé kó má ṣe nǹkan fún mi. Gbogbo èèyàn náà ló ń gbàdúrà pé òkè kó ń jẹun ọmọ. Oúnjẹ ọmọ ni lóòótọ́, àmọ́ eléyìí ti yá jù. Ó ti yá jù o. Ibo ló ti ń rí owó tó ń ná o?
Mummy, ṣé ń pè mí lólè ń sìn ni?
Mm-mm, mm-mm, mm-mm. Don't get me wrong. Mi ò pè ẹ́ lólè. Àmọ́ nǹkan tí mò ń sọ ni pé ibo ni o ti ń rí owó tó ń ná? O ò ṣáà ṣiṣẹ́. Ṣé bí iléèwé ló wà? O ò tí ì ṣiṣẹ́ náà débi tábà sọ pé òkè àìṣẹ́ tó ń ṣe òun lòún rówó díẹ̀ o. Ibo lẹ ti ń rówó tẹ̀ ná?
Okay, fine. Ara owó tẹ̀ ń kó fún mi náà ni. Mi ò fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. I have some savings. Nínú ẹ̀dẹ̀ ni mo ti ra àwọn gift tí mo rà fún yín ní birthday yín. And after all, you're my mother. You deserve the world.
O ṣáà ti rí ibi tì mí sí. O ti rí ibi tì mí sí. Tó lọ́rọ̀ kan, àwọn owó tí mò ń fún ẹ, òun ló rọra ń sèwì díẹ̀díẹ̀. Òun náà ló tún ná padà fún mi.
Yes, mom.
Ó dà, kò sí wàhálà. Ọmọ á tọ́jú ìwọ náà lágbára Ọlọ́run.
Àmín, ma.
Sórí gbogbo eléyìí tí mò ń ṣe náà, ìtara abiyamọ ni. Mi ò fẹ́ káwọn ẹbí bàbá ẹ̀ kan sọ mí lẹ́nu. Kó má di pé ẹ àtìgbà tí bàbá ẹ̀ ò ti sí mọ́, àtìgbà yẹn ló ti bàjẹ́, ló ti yàyàkuyà mọ́ ọ lọ́wọ́, ló ti ṣe, ló ti mọ̀. Ó ní gbogbo eléyìí tí mò ń ṣe, máa wá ṣe jẹ́jẹ́ tó torí Ọlọ́run. Ṣó ti gbọ́? Mi ò ní kó má náwó. Àmọ́ téèyàn bá yó báyìí, ìṣe ló máa ń panu. Abó gbọ́, tó o bá tiẹ̀ lówó lọ́wọ́, èèyàn máa rọra máa ná níwọ̀nba, ìwọ̀nba, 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 táyé ò fi ní fojú sí ẹ lára. Ṣáà rọra máa ṣe jẹ́jẹ́. Ọlọ́run á máa bá mi fi ṣọ́ ẹ̀ṣọ́ ẹ lọ, á máa fi ṣọ́ ẹ bọ̀. Ò ní ṣìrìn, ò ní dààmú, ò ní rí wàhálà yìí.
Àmín. Àmín. Àmín.
Sórí gbogbo àwọn ọmọ burúkú iléèwé yín yẹn, ò ní ṣalábàápàdé wọn o.
Àmín.
Aburú kankan ò ní ṣẹlẹ̀ sí ẹ. Mi ò ní fi ẹ́ ṣàwátì, mi ò ní fojú sunkún ẹ. Lágbára Ọlọ́run, ìṣe ẹ ó máa ṣojú ẹ̀mí mi.
Àmín Jésù.
Ẹni tó bá wá sọ yí pé ìṣe ò ní ṣojú ẹ̀mí mi, mo máa máa wò lọ́nà ọ̀run báyìí tó wọn máa lọ dè mí.
Àmín Jésù.
Ìyà tí mo jẹ yìí, mo gbọ́dọ̀ jẹ ọrọ̀ ẹ. Mo máa tiẹ̀ jẹ ọrọ̀ ẹni kalẹ́ kalẹ́ kalẹ́.
Ah, something.
Báwo wà nígbà ẹ owó tí mo send sí ẹ last week sórí?
Ẹ má bínú ma, mo rí. God bless you, ma.
Amen.
Thank you so much.
Amen. Ẹ ṣo máa bá mi ṣeré di àárọ̀ làbá?
Actually, Mom, mo ti fẹ́ máa lọ.
Ah, mo yọ̀, kò tiẹ̀ mí sí mi rárá. Pẹ̀lú bí ayún ẹ ṣe máa ń yún mí lójoojúmọ́, tọkàn mi máa ń fàṣẹ tó máa dàbẹ́ ni pé kí n ti rí ẹ, kí n ti rí ẹ. Mo máa kàn máa ń mọ́kàn ní ìgbà míì máa ṣe mí bí kí n wá sí school yìí yẹn. Ó wá dé láàárín wákàtí mélòó lóòótọ́ lọ, ó tiẹ̀ lè bá mi ṣeré dàárọ̀ ọ̀la.
Don't worry, Mom. I'll come spend the weekend with you, okay?
Are you sure about that?
Yes, Mommy. See ya. Love you.
I love you, baby.
Mwah. Mwah. Bye, Mommy.
Ah. So mo ṣe ń understand kankan ni o. So owó tí o wá béèrè lọ́wọ́ mi torí kí n fún ẹ ní ₦150,000 tí ò tí ì pẹ́, tí mò ń dààmú káàkiri, tí mo lọ ta gómi, mo ta nǹkan tí mo ní, mo lọ síbi iṣẹ́ wa, mo lọ sí cooperative tó wà níbi iṣẹ́ wa láti yá owó. Ṣé torí o fẹ́ kó lọ sí ọ̀dọ̀ babaláwo ni?
O fẹ́ kó owó cooperative lọ́dọ̀ babaláwo kó lè fi ṣògùn owó.
Kì í ṣe pé mi ò lówó yẹn lọ́wọ́. Mo kàn fẹ́ fi dààmú ẹ̀ ni. Mo kàn fẹ́ fi wàhálà ẹ̀ ni. Wípé tó bá ná gbogbo owó ọwọ́ ẹ̀ tán, wàá padà lẹ́yìn mi.
Ah, ah, mi mọ̀ pé irú ọmọ báyìí ni ẹ o, mi mọ̀ pé irú ọmọ báyìí ni ẹ o, mi mọ̀ pé ó burú tó yìí o. Èmi á padà lẹ́yìn mú i nífẹ̀ẹ́ tó mo yọ̀.
Láì dé mọ̀ wípé ìwọ ló máa padà wá gbà mí. I'm sorry.
Ẹ ké hallelujah! Ẹ ké hallelujah!
Hallelujah.
Ṣé wá rí i pé gbogbo yín, ẹ̀yin lè fi ọwọ́ ara yín lè fi fa wàhálà sínú ayé yín. Ẹ̀yin lè kóra yín sínú làálàá kòkò tẹ kóra yín sí. Ẹ fẹ́ fi wàdùwàdù owó. Ẹ fẹ́ fi wàdùwàdù wá ọlà. Ẹ̀yin ti gbàgbé pé Sátánì ò ní fúnni ní nǹkan kan kó má gba ìlọ́po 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 ẹ̀.
Èṣù afúnni léwúrẹ́, ó máa fi gbọ́ odindi erin lọ́wọ́ èèyàn ni.
Bẹ́ẹ̀ni,
Ó lè fúnni ládìyẹ kó fi gbodindi ọmọ. Ẹ wo nǹkan báyìí.
àyè wà fún yín láti ronúpìwàdà, láti súnmọ́ Ọlọ́run. Tí ẹ bá lè ṣe yẹn, Ọlọ́run ṣetán àti dáríjì yín.
Ẹ dádì, ẹ jọ̀ọ́, ẹ bá wa bí Ọlọ́run àti Jésù kí wọ́n dáríjì wá, kí kọ́kọ́ má ṣàwa méjèèjì àtàwọn tó kù wa náà.
Ẹ wo àwọn tó kù yín tẹ̀ ń sọ yìí, àwọn márààrún wọ́n ti jọ́ lọ́hún pè.
Jésù.
Ee, wo àyẹn kan ṣárọ̀ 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 dákẹ́ ẹnu ẹ o. Mo mọ̀ pé gbogbo ohun tó wà nílẹ̀ yìí náà, ìwọ náà ló máa fẹ́ fà ó sí. Ṣó ti gbọ́? Ẹ mọ bí ẹ ṣe máa bá dádì sọ̀rọ̀ tí wọ́n máa bá yín bẹ Ọlọ́run ni, tí ẹ dẹ̀ máa gbàwẹ̀ àtàdúrà. Wọ́n ní tí ò bá sí àwẹ̀ àtàdúrà, iṣẹ́ ìyanu kan ò ní ṣe.
Iṣẹ́ ìyanu kan kì yóò ṣe ṣe.
Dádì, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ bá mi yan àwẹ̀ àtàdúrà fún wọn. 91, 91 days. Bẹ́ẹ̀ ni tẹ́ bá máa bẹ náà, ẹ lè dín tiẹ̀ kù sí bíi 40, bó ti tòun kó jẹ́ bíi 91, àwọn náà máa ba ayé ẹ̀ jẹ́.
Ẹ wo, ẹ máa wà ní àyíká wa ní ìgbà yìí títí tá a fi parí iṣẹ́
91 days ló máa fún un.
Ó ṣe pàtàkì, ó ṣe kókó.
tí.
Èmi àbáwọn lówó,